Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ilé pátápátá ò, bó ti jẹ́ wípé a ti ń kí wa lórí ètò kó tó di pé a bọ́ ságbàmì ètò báyìí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó ti dá wa sí títí lọ́jọ́ tòní o. Bó ti jẹ́ wípé àtijọ́ Friday làwa ti kúrò ní agodo. Aláàjì tó yẹ kó nílé agodo mú, àwọn náà fly, àwọn náà fly, báwa àwa rìn àwọn fly, ṣùgbọ́n a dúpẹ́ pé ojú pé ní agodo lọ́jọ́ tòní. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè. A kí gbogbo wa pátápátá ò tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáyé. Iléeṣẹ́ QH Radio Broadcasting House lawa ẹ̀ lórúkọ Alhaji Quadri Hamzat la ṣe ń jókòó síbí yìí pé ká tó jọ ṣe ètò bá bètò lọ́jọ́ tòní. Bó tiẹ̀ jẹ́ wípé Alhaji kan ló ń ṣètò lọ bẹ́ẹ̀ ṣe ń wà báyìí, kẹ́ tó máa pè wọlé, Alhaji ńkọ́, Alhaji ńkọ́, Alhaji jókòó síbi, ṣùgbọ́n àwa la lo agbára pé àní jẹ́ kí Alhaji kí wọ́n jókòó lórí ètò látàrí pé ẹ tó ti lọ láti Friday tó tún wá dé láàárọ̀ yìí kó tún máa bọ́ sórí ètò, àfẹ́ jẹ́ kí ohùn wọn kó lọ zero la ṣe ní káwọn jókòó ká máa wò wá, èyí tó bá kù àbí tó bá kù díẹ̀ káàtó ká máa nà sí wa. Ohun tá a fẹ́ gbé wálé lọ́jọ́ tòní kó tó di pé a lọ sí ọ̀dọ̀ mọ̀mọ́ wa ní ìlú Ọ̀yọ́, ètò pọ̀ lẹ́tà àǹtí Àdùfẹ́ náà kìwì ẹ gbogbo ẹ̀ tẹ́ bá ń wò wá, tẹ́ bá ti rí fìlà wọn báyẹn mẹ́ pé bóyá fìlà South Africa ní Alhaji òfin yé wa. Fóònù Mohbad a ti rí o, wọ́n ní ìwàkuwà là ń wá tó bá sọnù. Wọ́n ní wọ́n ti rí fóònù Mohbad. Ẹ̀sìn máa gbé láti lè ṣe QH Radio 50-50 ni a máa ń gbọ́rọ̀ wá kalẹ̀, ṣùgbọ́n ìyẹn tó ń tẹ̀ wá létí tó sì ń tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n ti rí fóònù Mohbad o, wọ́n ní wọ́n ti rí i. Ǹjẹ́ níbo náà ti rí fóònù Mohbad? Ǹjẹ́ ọwọ́ ta ni fóònù Mohbad wà? Ǹjẹ́ báwo náà ṣe rí fóònù Mohbad? Tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo náà rí fóònù Mohbad, èmi ò sọ pé láti lè ṣe wá ń bí inú tí wá dùn ó, nítorí pé òun ni ó tètè mú ẹjọ́ yá látàrí pé wọ́n rí fóònù Mohbad. Ìbéèrè táwa máa bira wa nígbà táwa bá fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ tán ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n padà rí fóònù Mohbad tá à ń sọ yìí, ǹjẹ́ kí ni ìgbésẹ̀ wo ló yẹ káwọn ọlọ́pàá wa gbé látàrí fóònù Mohbad tí wọ́n rí? Èmi ò sọ pé ti rí o, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo wọ́n ti rí fóònù Mohbad tá à ń wá yìí, kí ni ìgbésẹ̀ tó yẹ kí àwọn ìjọba wa gbé? Kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá wa gbé? Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ń bẹnu àtẹ́lù wọn pé gbogbo ìta ti ń sọ látijọ́, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ṣùgbọ́n àwọn ò mọ̀ bóyá wọ́n ń ṣiṣẹ́ wọn lábẹ́lẹ̀ o, àwa ò mọ̀ bóyá wọ́n ń ṣiṣẹ́ wọn táwọn èèyàn ń gbọ́. Ṣùgbọ́n pẹ̀lú awuyewuye fóònù Mohbad tán sọ pé wọ́n ti rí fóònù Mohbad o, ọwọ́ ẹ̀ tí wọ́n ti rí àwa ò tí ì mọ̀ látàrí báwa ṣe máa ń gbé kalẹ̀ pé 50-50, torí tó bá dáni lójú làwọn sọ pé báyìí lórí, ṣùgbọ́n látàrí pé bá a ṣe gbọ́ la ṣe ní ká gbé kalẹ̀ fún wa kó tó máa di pé a ó máa bọ́ sí ọ̀dọ̀ àǹtí Àdùfẹ́ ike a máa kíra wa generally. Ẹ jẹ́ ká sáré lọ sí ìlú Ọ̀yọ́ bá Alhaji Kọ́rí ṣe máa sọ pé ẹsẹ̀ kan láàfin yàdí bẹ̀ ó yá.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa o, ká máa kí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé a kú dédé àsìkò yìí, a kú ọjọ́ mẹ́ta, a kú pé ọjọ́ ti pẹ́ tá a ti gbọ́ra wa kẹ́yìn, a ti lọ, a ti dé o, iṣẹ́ tí wọ́n gbé fún wa a ti jẹ.
Ẹ kúlé, ẹ káàbọ̀ padà sí iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Tí ẹ bá gbàgbé, mo sọ kinní kan fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo ní pé ìyálòdì àwọn Àgbẹ̀kọ̀yà, mo ní wọ́n tún padà ń bọ̀ wá yọjú sí wa ní iléeṣẹ́ wa. Ṣé ẹ mọ̀ pé tí a bá gbàgbé, àwọn nǹkan tí màmá máa ń ṣe, òun náà làwọn nǹkan tó ní ṣe pẹ̀lú tìbílẹ̀. Ṣé ẹ mọ̀ pé oníṣègùn obìnrin tó jẹ́ ti ìbílẹ̀ ni wọ́n, oríṣiríṣi oyè ni wọ́n ti jẹ́. Ààrẹ náà ló yẹ ìyálòdì àwọn Àgbẹ̀kọ̀yà eléyìí tí wọ́n ń jẹ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni pé àtìkíní àtìkejì àwọn oyè tó ṣẹ́kù tí mọ̀mọ́ bá wọlé, wọ́n máa ṣàlàyé ẹ̀. Àmọ́ tí wọ́n gbé wálé ní ó tún fẹ́ yàtọ̀ díẹ̀. Ẹ̀dẹ̀ pé tó bá ti gbé wá bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tí wọ́n wá gbé fún tó kọjá gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa. Ẹ̀yin náà ni wọ́n fẹ́ kẹ́ jàǹfààní ẹ̀. Ẹ kú lé o. Ìgbà tí wọ́n sẹ́ndì fídíò kan sí mi, tí mo rí àkọlé tí wọ́n fún un, tí wọ́n sọ pé wọ́n ti rí fóònù Mohbad, inú mi dùn pé ah, wọ́n ti rí fóònù Mohbad. Ibo ni wọ́n ti rí? Ọwọ́ ta náà ti rí? Kí ló ṣẹlẹ̀ sẹ́ńtọ́ di lọ́wọ́ ẹ̀? Báwo la ṣe máa ṣe? Báwo la ṣe máa rìn? Tó ẹ mọ̀mọ́, ẹ bá ń súnmọ́ microphone dáadáa kẹ̀kẹ́ àwọn ará lé.
Ẹ kú ojúmọ́ o, ẹ kú ilé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi o.
Ó kọ ilẹ̀kùnrẹ́rẹ́ àtàwọn oyè yín, torí mo rántí pé ìyálóde Àgbẹ̀kọ̀yà ìyẹn ló wà lórí tèmi.
Bẹ́ẹ̀ni. Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde Àyọ̀kẹ́ Olórìṣà, tí mo jẹ́ ìyá gbogbo.
Ìyá gbogbo.
Ní ìlú Ọ̀yọ́.
Mo rántí pé ìyá gbogbo yẹn, òun ní oyè mọ́mì yìí tẹ̀ sọ lọ́jọ́ sí tẹ̀fílẹ́yìn lẹ́ Lágbèkà lórí, lágbè fún.
lọ́gbẹ̀ká. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ní ìlú Ọ̀yọ́, èmi ni Ìyálájé Ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire. Èmi ni ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà lọ́yọ́ State. Èmi ni ìyálóde, aṣíwájú ìyálóde ní ìlú Ìpàṣà. Ní on the 15 tuntun bọ̀ yìí, wọ́n fẹ́ fi mí jẹ ìyámòkun àgbáyé.
15 oṣù tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ jẹ ìyámòkun àgbáyé.
Oyè ti pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, mọ̀mọ́ rè o, ìyálóde àwọn Àgbẹ̀kọ̀yà nílùú Ọ̀yọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ọ̀rọ̀ mú kì í ṣe àìmọ̀, òdu ni wọ́n kò ṣàìmọ̀ fọlọ́kọ. Tó ẹ kọ́kọ́ súre fáwọn èèyàn, mọ̀mọ́.
Àdúrà yín ó gbà, ojú òní tì yín inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi ò ní gbóná mọ́ yín. Àdá ìdásọ ọ̀daràn ẹ̀ ní dáràn ayé o, ayé ó gbà yín báyè ṣe gbolókun.
Àmín.
Ayé ó gbà yín báyè ṣe gbọ́ lọ́sà.
Àmín.
Òkìkí yóò kárí ayé bókìkí olókun ti kárí ayé. Ẹnìkan wà bómi sọ̀tà, ọkùnrin oní, obìnrin ní, ọmọdé ní, àgbà ní, tó bá níbo lẹ́rù sí, bó bá roko yóò bóko lọ o, tó bá rodò yóò bódò lọ o.
Àmín o. Àmín.
Torí ẹ̀yìn kése lọ̀fọ́ sí òkú olókun bàtà sí ẹ̀ ní sunkún.
Àmín.
Ọ̀kan ṣoṣo báyìí lè pa sí tí kígbe kúká òkè lọ́jọ́ wà tí gbẹgbẹgbẹ̀ndínlógún ọlọ́jà òní láàmú ọ̀la láàmú ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà apá ọ̀tá yín ò ní ká yín. Adá ìdásọ ọ̀daràn ẹ̀ ní dára ayé o. Wọ́n lóògùn ní jí ní jẹ bíbí bíbí ní fi bí sanra, èso ọ̀dàrà ní jí níjà pèdé alápèdè ní sanra jọ̀ǹkọ́tọ́ jọ̀ǹkọ́tọ́, àti tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mọ̀, àti tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mọ̀, ayé ò ní fi bí yín.
Àmín. Tó ẹ̀yin yẹn wa, mo sọ fún pé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ó máa padà wá lórí ọ̀rọ̀ fóònù Mohbad tí mo ní wọ́n ní wọ́n ti rí. Bí mo ṣe rí, wọ́n tún fi ránṣẹ́. Ìgbà tí mo wá tú ọ̀rọ̀ náà wò, mo wá rí i pé ó gba ká farabalẹ̀ ṣàlàyé ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹ mọ̀ pé Nàìjíríà mọ̀mọ́ ti wá kí mọ̀mọ́ lè ráàyè láti ṣàlàyé gbogbo àwọn nǹkan tí wọ́n gbé dání. Tó mọ̀mọ́, ẹ ṣàlàyé kéré kan fún alẹ́ kan. Ẹ ló láwọn nǹkan kan bíi mẹ́ta mẹ́rin kan tẹ́ fẹ́ kí àwọn èèyàn ó tún jàǹfààní ẹ̀. Àwọn nǹkan náà mo fẹ́ kí ká ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó lè bá yé àwọn èèyàn, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé eléyìí.
Ṣé ẹ rí eléyìí tó wà lọ́wọ́ mi, ọṣẹ àwẹ̀ ríre lórúkọ ẹ̀.
Ọṣẹ àwẹ̀ ríre, kí ló ń jáwẹ̀ ríre?
Ẹ wọ́n níbi ọká bá jókòó sí lóúnjẹ ọká tí ibọ̀ kábíyèrè bá wà lóúnjẹ rè tí bá Ẹni tí bá ń wẹ̀ ò ní sanná ni mọ́. Wọn ń tọ́ mọ̀ ń pa rẹ̀, ń tí ọmọ ń pa rẹ̀, wọ́n mọ̀ fi lọ́ kí nítowó.
Ok.
Ní tiṣẹ́, bóyá ó ti ń pòrí ibi iṣẹ́ kan tí wọn ò pé, ó ti ń sàǹsánná ní káàkiri, ire ó bá. Téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, bẹ́ẹ̀ ni ọṣẹ àwẹ̀ rire ni.
Lẹ́fi pé ní ọṣẹ àwẹ̀ rere. Ok.
Èyí ò ríre, èyí ò rí àánú, gbogbo ọ̀nà èyí ó là.
Fẹ́ tó bá ń wẹ ọṣẹ náà.
Ẹni tí bá ń wẹ̀ ọṣẹ náà.
Ọṣẹ àwẹ̀ rere.
Bẹ́ẹ̀ wẹ̀ ríre. Igbá oníkókó la mọ́ ṣe é sí. Igbá tí à ń ṣe é sí yìí kì í ṣe igbá tó kọ́ mẹ́.
Mò ń wò náà pé ìgbà ilé ó yàtọ̀ sáwọn ìgbà tí bí yẹn.
Igbá oníkókó ni èèyàn gbọ́dọ̀ ní kókó ńlé ayé, èyí ò rí kókó kan gbèsè ńlé ayé dáadáa.
Ok, ṣé àwọn igbá kan bẹ tẹ pé wọ́n máa ń ní kókó lára?
Bẹ́ẹ̀ ni,
Ìgbà oníkókó lẹ máa ń ṣe sí.
bẹ́ẹ̀ ni,
Ọṣẹ àwẹ̀ rere ìyẹn jẹ́ yọkan tó torí mẹ́rin lẹ́kùn, mo rántí pé mẹ́rin lẹ́kùn fún mi.
àwẹ̀ ríre. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyẹn máa farabalẹ̀ kẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ yìí o.
Ṣé ẹ rí eléyìí?
Ok.
Àní rẹ́jọ́ o, ogun àtìmọ́ ń bẹ.
Àmín. Ok.
Ẹlòmíì ò ní mọ̀rọ̀ ọwọ́, kò ní mẹ́rẹ̀ẹ́sẹ̀, ọ̀rọ̀ tí èsì tiwa wọn ní ìdílù wa lórí.
Àmín.
Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Àmín.
Béèyàn bá wá ní kéèsì àbí wọ́n ń fi nǹkan kan ṣèèyàn wípé òun ló ṣe tó dàbí à ń parọ́ mọ́ tó ti dọ̀rọ̀ tọlọ́pàá, èyí ò mọ̀ sá ni atare méje lèèyàn fi sà ẹ ojú àgbọ̀n sùn ni kèé rọ̀, gbogbo ẹjọ́ náà ó túká.
Ok. Ẹ̀ ń sọ̀rọ̀ pé tá a bá rí ẹni tó ní ẹjọ́ tó dẹ̀ wá rò pé àwọn nǹkan ìbílẹ̀, àwọn nǹkan ìbílẹ̀ tí ó lè lò tí ogun ẹjọ́ náà, wàhálà ilé ẹjọ́ tí wọ́n ti gbélé lórí láti lè yọrọ ẹ̀ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun fẹ́ kí kéèsì náà kúrò lọ́rùn òun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wàhálà ní ẹjọ́ ni ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ohun tí ọmọ ọwọ́ mẹsẹ̀ tí ó fi lórí tí ó fi bọ́ kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyẹn lẹ́ẹ̀kejì.
Ok. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ok.
Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Inú fìtílà ló wà, fìtílà olójú 14. Ọṣẹ ṣe mí kó kúrè. Bóyá ẹnìkan ti ń ṣe ọ́ tó o ti tíráì tó o ti gbìyànjú tó ń ṣèkà fún yàn nídìílé ìyá, nídìílé bàbá.
Ìyẹn fẹ́ tó ń ṣe tó ń ṣèkà fún yàn. Kò ń ṣe pé tó lè ló máa fi ṣèkà o.
Òun kọ́ ni ó fi ṣèkà tí ó fi bọ́nú ogun, bọ́nú ogun fọlógun.
Tí wọ́n bá ń ṣèkà sí tó wá fẹ́ fi dá padà fọlógun. Ok.
Gbẹ̀yìn mọ́ bí ogun ti ń wà. Àwọn ọmọ mi rèé, wọ́n kúnlé, wọn ò lọlé ọkọ. Èmi náà rọ́nà lọ, mo ṣe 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 gbogbo wọn ẹgbẹ́ òun ṣe ń rọrùn.
Ok.
Èlé ní bọ́ sí àtẹni tó ti lówó náà pé wọ́n wá bọ́ sí kọ́nà kan, wọ́n wà ń perí rẹ̀. Bó ṣe wà yìí, ọjọ́ méje méje lèèyàn mọ̀ fi wẹ̀.
Ọjọ́ méje méje.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Tọ́ta ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àbẹ́nìkan ro tèèyàn bí àbẹ́nìkan ní kéèyàn òkú kọ́mọ òun ó kú, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ. Ọ̀sẹ̀ ṣe mí kó kú.
Ẹ nínú fìtílà olójú olójú 14.
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ ṣe mí kó olójú 14. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń tú kí
Ẹ fẹ́ fi hàn àwọn èèyàn. Ok. Ok.
nínú fìtílà olójú 14 ló wà.
Ok. Fìtílà olójú 14.
Bẹ́ẹ̀ ni,
So àwọn fìtílà tó lójú tó pọ̀ jura wọn lọ.
wọ́n ní olójú kan bẹ, olójú mẹ́ta ń bẹ, olójú 21 ń bẹ, olójú 16 ń bẹ.
Ok. Ok.
Ìtẹ̀yàn bá fẹ́ lò fún téèyàn fẹ́ fi ṣe ni.
Ok.
So gbogbo ogun pátá èyí ó bọ̀ ń bẹ.
Ló wà fún. Ẹlẹ́ẹ̀kẹrin kọ́ kó tó di pé a máa lọ pé nọ́mbà yín torí ọ̀rọ̀ tí wà tí mo fẹ́ bí ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ẹlẹ́ẹ̀kẹrin ni?
Inú páálí ló wà.
Inú páálí ló wà.
Ok.
Bóyá o wà ń bi iṣẹ́ kan, wọn ò fẹ́ràn rẹ, àbó ti rí i pé wọ́n ń dá gbogbo èèyàn dúró, àbá wọ́n ń ṣe lára rẹ níbì kan. Ọkùnrin lè lò ó, obìnrin lè lò ó, kò sẹ́ni ọmọ ike àtàgbàlagbà lè lò ó. Téèyàn bá ń lò, lọ́kùnrin bá ń lò fúyàwó rẹ̀, yóò fẹ́ràn rẹ̀, yóò fẹ́ lè gélé ti jẹ. Bóbìnrin náà bá ń lò fọkùnrin, ọkọ rẹ̀ ló fẹ́ràn rẹ̀. Béèyàn lọ ibi iṣẹ́ kan, wọ́n gbé èèyàn gá ń bẹ̀. Òun ni wọ́n mọ̀ sọ pé àfiwọ́ ìwọ ni kò wá ṣe, lágbájá ló lè ṣe, lágbájá ló lè ṣe. Gbogbo èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn. Bóyá korò tí ń bẹ ńlẹ̀ ayé èèyàn tán mọ́ kanra mọ́yàn, téèyàn rógun lára, ìlara ò sí fún yàn mọ́.
Ok.
Ìrọ̀rùn ló kù téèyàn ó fi mọ́ gbélé ayé rẹ̀.
Ìyẹn dàbí ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan tẹ́ kó lè yìí, òun náà làwọn èèyàn gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rẹ o. Oníkálukú ló mọ nǹkan tí ó ń dùn lọ́kàn. Oníkálukú ló mọ nǹkan tó jẹ́ pé kò lè bá àyàn sọ, tó jẹ́ pé kọ̀rọ̀ nìkan lẹ ti máa ń dárò. Ẹ ti rí àwọn nǹkan mẹ́rin tí mọ̀mọ́ tí wọ́n kó kalẹ̀. Mọ̀mọ́, kí làwọn tó máa ń wulẹ̀ ń fa ogun gan sínú ayé èèyàn?
Nǹkan tó lè fogún wà, ẹlòmíì jọ wọn ti bí iná ti fogún lé ayé rẹ̀.
Ẹ máa sún microphone kí lè gbóhùn yín. If not, wọn lè gbọ́ yín.
Ẹlòmíì látijọ́ tí wọ́n ti bí ni wọ́n ti fa ogun sílé ayé rẹ̀.
Ok.
Ẹlòmíì ò lè jálágbàwẹ̀ ìyá tí wọ́n wẹ mọ́ lágboolé ńlọ́wọ́ àwẹ̀ ló ti yọ kànkan bí kànkan rẹ̀.
Ok.
Ó ní bí wọ́n ó rí mọ́ náà tí ń ṣèkà. Ẹ wọ́n wá ní inú là inú pa lọmọ pàǹdọ̀rọ̀ ti yọ ẹni bí Ọyọ lónìí tí ń gbọ́ mi.
Ẹ jẹ́ àkọ́kọ́ pé nọ́mbà yìí.
Nọ́mbà mi ní 082
Ẹ farabalẹ̀ gbọ́ nọ́mbà mọ̀mọ́ o. Ṣé ẹ̀ mọ̀ bá a ti máa ń ṣe náà ni pé 082 yẹn, +234 òun lè máa kọ́kọ́ kọ sí bẹ̀rẹ̀, ẹ wàá kọ 80 sí lẹ́yìn ẹ̀ ọ̀ya.
08059 85 66 32.
59 85 66 32. Ẹ wo nọ́mbà yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí ní Nàìjíríà, 080 tí wọ́n pè yẹn, ẹ máa kọ́kọ́ kọ níbi zero alákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ kọ +234 80 59
9 66 59 85.
66 Ń bọ̀, ẹ farabalẹ̀ kọ nọ́mbà yìí, ẹ jẹ́ àtúnbọ̀ láti lẹ̀.
080
080 59 85 66 32.
59 85 66 32.
Ẹ jẹ́ àtúnpè.
080
080 yẹn la wá ń sọ fún yín pé zero alákọ̀ọ́kọ́, +234, òun lè máa kọ 80 9 5 9
59 85 66 32.
85 66 32. Mọ̀mọ́, ẹ̀já tún nọ́mbà yẹn pé.
080
+234 80 59 85
59 85 3 85 66 32.
66 32. Ẹ̀já tún nọ́mbà yẹn pé kó lè yé àwọn yẹn dáadáa.
080 080 59 85 66 32.
080 59 85 66 32. Mọ̀mọ́, torí ẹ̀ tó bá yẹ pé àwọn tí kọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí ẹ jẹ́ àtúntò pé.
080
080 yẹn lẹ́ẹ̀kan sí i, òun ní +234 80 59 85 66 32.
59 9 85 66 32.
Bí nọ́mbà yẹn ṣe jẹ́ òun nìyẹn. Tó mọ̀mọ́, ẹ̀ ń sọ kankan lọ lẹ́ẹ̀kan nípa pé ètò máa ń fa ogun fáwọn èèyàn.
Tí wọ́n fogun fáwọn èèyàn pọ̀, àwọn arógo ṣáájú ológo pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé wọ́n fẹ́ mọ, wọ́n ti mọ tí èèyàn ó dà lọ́la, wọ́n sì ti mọ ohun tó jẹ́ lọ́la. Wọ́n wàá fọwọ́ dí ọmọ lẹ̀, kò sílé bí wọn ò sí o. Wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti bá wa náà, wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti bẹ́yìn náà, wọ́n bẹ káàkiri. Àmọ́ èèyàn ó rúbọ wọn, èèyàn ó ṣe tí wọ́n fi tú un lẹ̀, èyí ó ṣe tí wọ́n fi tú un lẹ̀ kéèyàn ó fi bọ́ kúrò ní ogun wọn. Wọn á máa mú kankan ẹlòmíì pamọ́, wọn á máa dami ìwẹ̀ ẹlòmíì pamọ́, wọn á máa fọwọ́ ra ọmọ lórí. Bẹ́ẹ̀ lòmíì bá ti gbé ọmọ, ó ti gba gbogbo ògo ara rẹ̀.
Láti kékeré.
Láti kékeré. Yóò wá máa ṣe n táwọn ẹgbẹ́ rẹ̀ bá ṣe ń rọrùn, yóò jẹ́lẹ̀ fún un, yóò jagun ni tí ó fi kú ònú rẹ̀.
So tó máa ń fa ogun oríṣiríṣi àwọn ìṣòro nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ò pé òun lòun kọ́ débì kan, àwọn tó dé lọ́jọ́ kẹta wọ́n ti ń là, wọ́n ti ń lu. Kó tètè kíyèsí ìrìn àjò rẹ̀. Kò sì sí tí ò ní solution, kò sí tí ò látúnṣe àfi téèyàn ọba wá.
Mọ̀mọ́, ẹ máa tún nọ́mbà yín pèlè kan sí kí tó gbé máa yọ̀ǹda yín.
080
Ẹ má gbàgbé +234 tọwọ́ ìbẹ̀rẹ̀, +234 80 59 85 66 32.
59 85 66 32.
Tó ìyàwó, ẹ bá ń súre fáwọn èèyàn kó tó di pé ayọ̀ yọ̀ǹda yín lórí ètò.
Tó yóò dára fún yín o.
Àmín.
Ìnira ò ní dé bá yín, ẹ̀ ní sunkún.
Àmín.
Ìgbésẹ̀ yín ò ní bára ayé nú o.
Àmín o.
Wọ́n lọ́sẹ̀ dé awo olúkọ́sẹ̀ ọ̀pẹ́ dé àbìgbà lọ́rùn mi nìkan kí mò ń sọ̀rọ̀ lónìí. Oṣù lẹ́yà jẹ́ ẹlẹ̀ yìí ní bá yín sọ̀rọ̀ kankan tí wọ́n fi wẹ̀yìn jọ wọ́n bí yín yóò jádùá tí mò ń ṣe yìí ó kàn yín lára. Ẹ̀ ní nìkan sáyé, ẹ̀ ní jọ̀fín ayé o, ilẹ̀ lójú o, Álímì ló kọ tílẹ̀ jẹ́ ilẹ̀ ò ní gbé yín mì.
Àmín. Àmín. Àmín.
Torí fákan ní Ọ̀kànràn dàgbà olówó dàgbàdàgbà ọ̀nà tọ́tọ́ lẹ́lẹ́nà mi. Olú Ọ̀kànràn ló bí olú òkìtì, olú ọ̀fẹ́rẹ́ ló bí yín lọ́mọ yìí nìkan lọ́mọ ará rẹ̀ sà. Kékeré lẹ ti jí lẹ ti kókun ọ̀là wíwọ́ bí sinbá là lónìí ẹ là. Bọ́ bá ṣe pọ́jọ́ là lónìí ẹ là o.
Àmín.
Bílẹ̀ bá sú tílẹ̀ bá mọ́ ẹ̀ ní sunkún o, ẹ sì níṣẹ́gun.
Àmín o.
Ọ̀nà tó ti là fún yín ò ní dín, apá ọ̀tá yín ò ní ká yín. Ọ̀tọ̀ ọkùnrin ni, ọ̀tọ̀ obìnrin ni, ọ̀tọ̀ ọmọdé ni, ẹni tẹ́ ẹ̀ mọ̀ àtẹni tẹ́ ẹ̀ mọ̀. Gbẹlẹ́bùtẹ́ bá rẹ̀ orí ara rẹ̀ ní gbélé, ọ̀tá yín ò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ẹ̀ ní sunkún nú ọdún yìí o.
Àmín.
Tọmọtọmọ àtẹbí àtará, ìnira ò ní dé bá yín o.
Àmín. Tó bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí látọ̀dọ̀ ìyá wa, ìyálóde àwọn Àgbẹ̀kọ̀yà láti ìlú Ọ̀yọ́. Gbogbo eré gbogbo ẹ ti rí gbogbo àwọn nǹkan tí wọ́n fi hàn yín, ẹ dẹ̀ ti gbọ́ tẹlifóònù nọ́mbà tí wọ́n pè. Ẹ mọ̀mọ́ kẹ́ tó lẹ̀ tó ẹ̀jẹ̀ àtúntò pé lẹ́ẹ̀kan sí ẹlòmíwà ti pé ó slow.
Bẹ́ẹ̀ 080
+234 8059 Ibi 59 yẹn mo mọ̀ dé, 85 ló tẹ̀lé àbí?
85 66 32.
66 32, +2348059 85 66 32.
9 85 66 32.
Tó àmọ̀ rí mọ̀mọ́ bá ẹ̀jẹ̀ àmọ̀ yọ̀ǹda yín lọ́wọ́ lásìkò yìí.
Tó.
Ẹ ṣé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún tíyà o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
A kí Alhaji Quadri Hamzat pẹ̀lú àlejò wọn lórí ètò yìí kó tó di pé ká tó máa bọ́ sí agbami ètò. Ohun tí a gbé wá lórí ètò tí a ti jọ kà kalẹ̀ fún àǹfààní yìí tí ẹ̀ṣẹ̀ ń wọlé lórí ètò. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀ tí wọ́n mọ̀ tukọ̀ ètò lọ́jọ́ tòní pẹ̀lú àǹtí Àdùfẹ́ kí àwọn aráalé kó tó di pé a máa bọ́ sí agbami ètò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Gbogbo yín pátápátá la kí o pé ẹ kú kalẹ̀ tẹ́ ẹ tún ti wá wá pẹ̀lú wa lórí ètò yín, ètò wa, ètò current affairs lónìí ní àti iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio Broadcasting House láti ń kí yín o pé ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá o, àwa lẹ́ẹ̀ máa bá láṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní o, QH Radio International Shanta.
Ẹ láì fọpá pọ̀lọpọ̀lọ péjọ, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé lórí ìlà pátápátá, a máa máa kí yín, ṣùgbọ́n kó tó di pé a máa bọ́ sí agbami ọ̀rọ̀, bó ti jẹ́ pé kò sí ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ lórí tá a gbé kalẹ̀, opinion yín ni a fẹ́ mọ̀ lórí ohun tí a gbé wá lọ́jọ́ tòní. Àǹtí Àdùfẹ́, ibo là ń lọ?
Ẹ jẹ́ lọ Jẹ̀bú, Ìjẹ̀bú náà lásìrò.
Ìjẹ̀bú. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá o, wọ́n ní pé ìdíṣẹ́ ńlá tí ń mọni ní ọ̀lẹ, kọ́nà òkè kó má fún oúnjẹ tá a jẹ kó má fi wà lé ọ̀tá wa lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá o, fún àǹfààní tó jẹ́ pé ohun rere kò kí wọ́n lọ́dẹ̀ yín, kò sì ní wọ́n lọ́dẹ̀ gbogbo wa. Fún ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, yálà bóyá ọjọ́ ìbí ni, bóyá ìgbéyàwó ni, bóyá ìrántí ìgbéyàwó ni, bóyá ìrántí òkú bàbá ni, àbí òkú àgbà lẹ fẹ́ ṣe, àbó ohunkóhun tó jẹ́ pé ohun ayọ̀ lẹ fẹ́ ṣe nínú ilé yín tó jẹ́ pé ẹ sì fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí lọ́nà àrà àti ọ̀nà tó jẹ́ pé ó dàbí àṣà wa àti ìṣe wa, látàrí pé wọ́n lè bá yín fi ewì láti fi kó gbogbo ẹ̀ kó wá dúró lójú kan.
Àmín Ọlọ́run.
Àǹtí Àdùfẹ́ wọ́n ń bẹ níkàlẹ̀ fún gbogbo nǹkan báyìí. Lẹ́ẹ̀kan sí àdúpẹ́ lọ́wọ́ àwọn tó ti gbéṣẹ́ fún àǹtí Àdùfẹ́ tó jẹ́ pé wọ́n á sì dojú tì wọ́n, wọ́n á já wọn kulẹ̀.
Ẹ ṣé,
Fún àǹfààní tó jẹ́ pé ẹ tí ìgbésẹ̀ fún àǹtí Àdùfẹ́, pàápàá jùlọ nínú oṣù yìí, ẹ bá wa ṣe ní kànmọ́kànmọ́, yálà bóyá ọjọ́ ìbí lẹ fẹ́ ṣe ni o, bóyá ìgbéyàwó lẹ fẹ́ ṣe ni, bóyá òkú àgbà ni, bóyá ìrántí òkú àgbà ni, bóyá fẹ́ ṣọjọ́ ìbí fún ọkọ yín, àbẹ fẹ́ ṣe fún àwọn ọmọ yín, àbẹ fẹ́ ṣe fún ìyàwó yín, bóyá fẹ́ ṣe fún àwọn ọ̀rẹ́ yín ni o, àbẹ fẹ́ ṣe fún ẹni tí ẹjọ́ wà níbi iṣẹ́ tó dàbí ọmọ ìyá, ẹ kàn sí àǹtí Àdùfẹ́ ká máa yín ṣe nínú ewì, ká máa yín pákéjì ọjọ́ kó dẹ̀ dàbí ohun tójú ń rí tínú èèyàn ń dùn sí. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá o, ìbà Olódùmarè o, kẹ́mi tó fọ̀hún mi jáde. Mo rí bá mo rí bà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Mo ní mo rí bá mo rí bà lọ́dẹ̀ ní ìtọ́jú ni lọ. Ẹni tó lòun gbogbo tó sì lè so ohun gbogbo, ẹni tó mọ ohun gbogbo ni. Kábíyèsí Olódùmarè o, ọba àkọ́dá ní o, Ọba mi àrẹ̀mọ́nú àwọn ọ̀run, alápá kábíkábí lọ́wọ́ gbọ́gbọ́rọ̀.
Kábíyèsí. Kábíyèsí Ọlọ́run.
Ọ̀gbàgbà tí ń gbọmọ rẹ̀ nínú ewu. Ọ̀fímọ́ ní mọ̀lọ́kọ̀ lùkàlùkà Olódùmarè ọba mi àrídáyé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ni. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kí gbogbo ọlọ́jọ́ bí oṣù yìí pátápátá, gbogbo yín pátápátá la kí happy birthday to you àtàwọn tó tún jẹ́ in advance. Gbogbo yín pátápátá la kí òtẹ́ ẹ̀jọ̀ lólùfẹ́ wa nílé iṣẹ́ Kí West Radio. Mo wá káwa tẹ, mo kálàsì àtolùdarí iléeṣẹ́, mo wá káwa tukọ̀ ètò lónìí, Mo lá máa ju wàsẹ̀ ayé òní gbóhùn wà lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá kọ́lọ́jà bí òní o. Ọ̀túnba Kíwèsì rédíò, mo kí yín pẹ́ gbọ́dún ọjọ́ kan ní lágbá Ẹlẹ́dùmarè ọba. Ẹ̀jẹ̀ ń gbéra tán. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá ń bẹ nínú ilé, ẹ̀jẹ̀ máa bá yín délé àwọn bàbá ẹ̀yìn.
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú o. Mo pẹ́ bọ́ bá òun jẹ́ báwọn ẹni ẹ̀ ní winiwini. Mo bá òun jẹ́ báwọn ẹni ẹ̀ ní winiwini. Mo bá òun jẹ́ bá fẹ́ ní ẹ̀ tó kù sọdún alágẹ̀mọ yín lọ́mọ alágẹ̀mọ àbíyá winiwini. Ọmọ adúrún mọ́dé o, ọmọ adúrún mọ́dé, ọmọ adúrún mọ́sùn pẹ̀lú ìyẹn jẹ́ lónìí. Mo rí ibà lọ́dọ̀ wọn bàbá tó bẹ́yìn lọ́mọ Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kò yìnbó tó dé. Òyìnbó náwó òun lọ́wọ́ òun wádìí púpọ̀ rẹpẹtẹ.
Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là.
Ọmọ onígbò máa wọ̀ máa wọ̀, ọmọ onígbò kọ àjẹjọ gbọ́dọ̀ wọ̀. Ọjọ́ àjèjì bá wọ̀ gbòòrò ní òde ní ẹ̀bọ̀ra nínú ní àwọn bàbá yín. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, mo bá bí yín pẹ́ta ní kẹ́wì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sòwò ayọ̀ kan tàbí kejì, wedding anniversary, ìgbéyàwó ni, òkú àgbà, housewarming ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Ọmọ bá yín kẹ́ríkìlẹ̀ bàbá àti ẹyẹ tó bẹ́yìn ní ọmọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ sọjọ́ bí fọ́rẹ̀ ẹ̀yìn ọ̀rẹ́ tí ìṣọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Bàbá wa bí yín pẹ́tà ní kẹ́wì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sá ni àpọ́nbẹ́pọ̀rẹ́. Arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe.
Ẹ ṣeun, àǹtí Àdùfẹ́, fún ewì tí ẹ ti ké. Ẹ ti lọ Ìjẹ̀bú, ẹ ní Ìjẹ̀bú ló kọ́kọ́ ná dọ́là.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé àmọ́ kí gbogbo ẹni tẹ̀ wà lórí ìlà pátápátá o, wọ́n ní pé yìnyínyìnyín kẹ́ni ó ṣe míì látàrí pé ìrìn àjò ọjọ́ 3 mẹ́rin tí Alhaji Quadri tí wọ́n rìn lọ sí orílẹ̀-èdè South Africa, bí olórin tó sọ wípé Amẹ́ríkà tán ṣe bá ò ní lè lọ, a lọ wa bọ̀, a ò bọ́ ọmọ jẹ. Alhaji lọ, wọ́n bọ̀, wọn ò bọ́ ọmọ jẹ o. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ QH Broadcasting House, QH Radio, Alhaji Quadri Hamza àti gbogbo ìṣe pátápátá o, là ń kí gbogbo QH Radio South Africa fans pẹ̀lú ohun tí ẹ fi dá iléeṣẹ́ rédíò wa lọ́lá, ẹ fi dá Alhaji Quadri lọ́lá. Ohun tí ẹ kọ sí ibẹ̀, wọ́n kà fún gbogbo ara torí gbogbo ẹ̀ ló ń wò báyìí lórí kámẹ́rà. Ẹ̀ wọ́n kà fún wa ká gbọ́. Ohun tí ẹ kọ síbẹ̀ ní QH Radio, Accra to the world, Award of Excellence on behalf of QH Radio fans in South Africa. We present this award to Alhaji Quadri Hamza as an intelligent journalist in diaspora on this day of 18th of July 2024, QH Radio South Africa fans. Ìyẹn ni pé ọjọ́ 18th of July ni wọ́n present eléyìí fún Alhaji Quadri Hamza. Gbogbo fans pátá, ẹ bá wa kí àwọn
fans wa.
Fans wa ní South Africa o, wípé fún eléyìí tí wọ́n fi dá Alhaji Quadri lẹ́yìn, bó ti jẹ́ pé gbogbo tá ti ń travel lọ́nà àti Egypt àti èwo ló tún wà níbẹ̀?
Yes o. Àti Kenya.
Kenya, gbogbo yín pátápátá la kí o, ṣùgbọ́n èyí tí wọ́n dé lọ́tẹ̀ yìí ní South Africa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo fans wa ní South Africa pátápátá. Ẹ ṣé o, àmọye ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe QH Radio. Òkè òkè ní ẹ mú un ru sí.
Síbẹ̀ ni.
Òkè òkè ní gbogbo wa la máa máa lọ ní àṣẹ Èdùmàrè. Kó tó di pé a ó mọ̀ bọ́ sí agbami ètò tá a gbé wá lónìí fún àǹfààní èyí tí ẹ ṣe ń wọlé lórí ìlà náà ni pé wọ́n ní wọ́n ti rí fóònù Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo yẹn mọ̀ sí olóògbé Mohbad.
Àmín Ọlọ́run.
Wọ́n náà ti rí fóònù ẹ̀ o, wọ́n náà ti rí i. Ẹ dẹ̀ mọ̀ wípé nílé iṣẹ́ wa níbí yìí, tí a bá ti rí àrígbámú ọ̀rọ̀, a máa ń gbé ọ̀rọ̀ wa lórí 50-50, Bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni.
50, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, bí Alhaji náà ṣe sọ níbẹ̀rẹ̀ ètò náà ni pé wọ́n ti rí fóònù Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ẹ̀ mọ̀ sí Mohbad. Níbo ni wọ́n ti wá rí fóònù yìí? Ìjí ọwọ́ taná ti rí fóònù yìí?
Tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n rí fóònù tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn ìjọba gbé lórí ẹ̀? Pàápàá jùlọ, kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn investigation unit, kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá kí wọ́n gbé lórí ẹ̀? Òun ni ọ̀rọ̀ tá àjọ máa gbé yẹ̀wò. Ẹ kó tó di pé àǹtí Àdùfẹ́ bá a dá sí níṣẹ́jú díẹ̀, a máa tètè ṣí ojú òpó sílẹ̀ látàrí pé ó ti tójọ́ 7, ọjọ́ 3 tá a ti wá sórí ètò kan yìí. Kẹ́ ẹ̀ sì jọ kẹ́ ẹ bá wa kí àwọn South Africa fans o fún ife ẹ̀yẹ tí wọ́n fi dá Alhaji Quadri Hamzat lọ́lá. Gbogbo ẹ tí wà lórí ìlà pátápátá, tẹ́ bá ti ń gbọ́ wa, tẹ́ bá fẹ́ kí wa, ẹ tètè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ kó tó di pé a jọ máa fi ọ̀rọ̀ jomi tó rọrùn. Nígbà tá a bá ti ń gbé ìpè wọlé, a ò ní lè ka àtẹ̀jíṣẹ́ mọ́ o. Eléyìí wá láti Alhaji, ẹ káàbọ̀ láti South Africa, Olúwa ṣe mú kí gbogbo ilé o. Eléyìí wá láti àti ọ̀dọ̀ àwọn South Africa fans ni wọ́n forúkọ wọn sí gẹ́gẹ́ bí àṣírí eléyìí ká. Ta ló tún wà níbí o? Good morning, my chairman. What about Ayébọ̀bọ̀ Àdùfẹ́ Ọ̀kìn? Ẹ kú iṣẹ́ o, mú kí gbogbo ilé. Ọmọ tí láti Chicago ni wọ́n fi eléyìí wọ́n fi ránṣẹ́. Ẹ kú sẹ́ńdà yìí, wọ́n sọ ẹ kú ọjọ́ mẹ́ta o, Alhaji Fẹ́mi láti Abidjan lélẹ́yìí.
Káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ta ló fi lè ránṣẹ́ o? Ilé ìpọ̀, ilé ìpọ̀, ó dà pé tapọ̀dọ̀ Alhaji ni eléyìí. A máa bọ́ sí agbami ọ̀rọ̀ nísìn. Ẹ kú ètò Alhaji, ẹ kú ọjọ́ mẹ́ta, wọn ò forúkọ wọn sí i.
Àwa náà kí yín, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n ti mọ̀. Good morning sir, ẹ káàbọ̀ sá o, ẹ kú ìrìn o, ẹ kú iṣẹ́ o. Òrékè ló ń kí yín o. Èrèlú, ẹ káàbọ̀ mà, Èrèlú gbogbo ẹ Èrèlú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò.
QH Radio.
Eléyìí wá látọwọ́ Mr Azeez Ọlámilékan láti Libya. Wọ́n sọ wípé ayé gbangba àti Àdùfẹ́, ẹkú ètò sà, ẹkú ètò mà.
Àwa náà kí yín sà.
Long time sir. Nǹkan tí Alhaji bá mi mú bọ̀, ẹ má dájẹ́ tán o. Ayé bọ̀bọ̀, welcome back sir. Ṣé mi lè kàn dákọ̀ pé kí n má jẹ tán ni? Àmọ́ ó yẹ ká ní ká Ó yẹ ká ní ká má jẹ tán, wọ́n ní kí n má jẹ tán.
Ẹ mọ̀ pé yìí ni ọ̀nà fún. Kẹ́ ẹ má jẹ tán.
Ó dáa. Ẹ tó kí wàá lẹ́ẹ̀kan pé ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta, Bọ́ba Jíròrò ni.
Bọ́ba Jíròrò.
Bọ́ba Jíròrò QH, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji QH, ẹ káàbọ̀, ẹ bá mi kí ayé gbẹ̀ngbẹ̀ Àdùfẹ́ àti DJ Babs J, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti nkìyín bẹ́ẹ̀ ṣe ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ jọ̀ọ́, tó bá ti di pé a ti bẹ̀rẹ̀ ètò, ẹ tètè máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kó tó di pé a máa kà á ká kí yín, ká kí àwọn èèyàn. Ẹ lè sọ pé good afternoon everyone, congratulations to Alhaji on your South Africa QH Radio Fans Award, keep it up, Lady Àjọkẹ́ Giwa David.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀, ẹ ṣeun mà. Ẹ káàbọ̀ Alhaji Hamza, Alhaji Animashaun ni wọ́n fi eléyìí ránṣẹ́. Nǹkan tí Alhaji bá wọ́n ní nǹkan tí Alhaji mú bọ̀ pé ká má dájẹ́ tán o, wọ́n á forúkọ mi sí, wọ́n tún wá tún wá wọ́n tún fi ìpè rán, wọ́n tún fi àtiṣẹ́ ránṣẹ́ pé ẹ̀yin ní o, ayé gbàngbà, èmi nìkan ló ló ń jẹ́ báyìí.
Ẹ ṣé tẹ̀ lá o, ẹ ṣe àdúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ó dáa. Ayé bọ̀bọ̀ pẹ̀lú Àdùfẹ́, ẹ̀kú ètò, Mr Afọlágbádé Olúmúyìwá láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ bí ẹ bá ṣe ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé lórí ètò náà ni a máa kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n à ń jókòó fún wọn níbi ìlànà kí wáyé pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Ohun tá à ń gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ fóònù Alọ́ba Ìlérí Olúwa Mohbad tí wọ́n sọ pé wọ́n náà ti rí o, pé bí Yorùbá ṣe máa ń sọ pé ìwàkúwà là ń wá ohun tó bá sọnù.
Wọ́n ní wọ́n ti rí fóònù Alọ́ba o, Ìmọ́lẹ̀ tí gbogbo wa mọ̀ sí Mohbad. Níbo ni wọ́n ti rí fóònù Alọ́ba? Ǹjẹ́ ọwọ́ ta ni wọ́n ti rí fóònù Alọ́ba? Ǹjẹ́ tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti rí fóònù Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa tí gbòógì mọ̀ sí Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n rí fóònù arákùnrin yìí, ǹjẹ́ ìgbésẹ̀ wo ló yẹ kí àwọn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, ìgbésẹ̀ wo ló yẹ káwọn investigation unit wa, ìgbésẹ̀ wo ló yẹ káwọn ọlọ́pàá wa kí wọ́n gbé? Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, pé ohun tí wọ́n ń ṣe o àti ọwọ́ tó ń gbókù díẹ̀ káàtó. Ṣùgbọ́n látàrí awuyewuye tó ń lọ nígboro nípa pé wọ́n ti rí fóònù Mohbad o, irú ẹsẹ̀ wo ló yẹ kí àwọn investigation unit yìí, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, ẹsẹ̀ wo ló yẹ kán gbé lórí ọ̀rọ̀ yìí? Kó tó di pé a mọ̀ ṣe ojú, kó tó di pé máa pè wọlé, ká kọ́kọ́ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ wá àti Àdùfẹ́.
Ẹ ṣé olóòtú. Kí n tó máa lọ sórí ètò gangan, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín pé ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o.
Ẹ sì kú ìnáwó àmójúbà Aláàjì o.
Àwa nìyẹn o.
Ẹ sì tún kú ìnáwó tọ̀nà fún yín yìí o.
Àwa nìyẹn o.
Ẹ ó yẹ kẹ́ sọ sókè.
Ẹ torí pé alájò tí mú nǹkan ọ̀nà fún wọn àti fìlẹ̀ wa lọ́wọ́ kánà tí fìlẹ̀ wa lọ́wọ́ ni màá pariwo pé àwa nìyẹn o.
Ok, ẹ kú ìpalẹ̀mọ́ nǹkan tẹ́ ẹ máa fi sọ́nà fún yín lẹ́nu.
Àwa nìyẹn o, torí wọ́n ní tẹ́ ẹ bá jẹlẹ yẹn ń gbé fò.
Gbé fò.
Ẹ yóò tí wàá rí tí ó jẹ báyìí.
Bí gbogbo ẹbí tiẹ̀ tí wọ́n mọ̀ pé ọ̀nà fún yìí náà ni. Adúpẹ́ fọlọ́run. Ẹ ṣe adúpẹ́ gbogbo ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Ẹ kí gbogbo àwọn fans wa pátá ní South Africa.
Gbogbo yín pátápátá la kí o. Adúpẹ́, adúpẹ́ pé òkun.
Ó ní yí o.
Ẹ̀yin fans wa, ẹ̀yin fans QH Radio YouTube.
Fáǹfààní ẹ̀yin tí ẹ mọ̀ lórí YouTube bá ẹ máa rí award yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin fans QH Radio Broadcasting House ní South Africa, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́.
Bá a ṣe place ẹ̀ síbẹ̀,
Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin àgbábọ̀ ẹ máa ní ẹni tí a bá ṣe lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó gbégi dínà ìgbèje. Káwa má wàá bá a tún dàbí ọlọ́ṣà tó kó ni lẹ́rù lọ la ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o.
Ó rèé o.
Dúpẹ́ o. Àbùdí ìtọ́lọ́kùn, àbùdí ntọ́lọ́sà, omi òkun òun gbẹ ọbẹ̀ lómi ọ̀sà ò lè gbẹ. Gbogbo ibi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ fi ṣe àwọ́ọ̀dì, tẹ́ ẹ fi pọ́n CEO wa Alhaji Quadri Hamzat lé, lágbára Ọlọ́run, àgbà náà wà ní wọbẹ̀.
Àmín,
àpòyàn wà nígbẹ́ o, ẹ ó máa ráàánú gbà lágbára Ọlọ́run. Ẹ ṣe àdúpẹ́. Mo wá kí gbogbo àwọn ẹbí wa náà pátápátá pé ẹ ṣé, ẹ sì kú àmójúbà wa. Bó tilẹ̀ jẹ́ pé ó ti tójọ́ 2, tójọ́ 3 tí ẹ ti rí wa gbẹ̀yìn, ẹ ṣé àdúpẹ́. Gbogbo yín pátápátá la kí o, gbogbo yín pátápátá la kí. A sọ wípé ẹ ṣé, àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun.
Ẹ bí bá a ṣe wá mọ bẹ́tò lọ ni pé a wá dedicate award yìí padà sí gbogbo àwọn fans nítorí pé àwọn náà ń jẹ́ ká máa jẹ́ orúkọ tá à ń jẹ́.
QH Radio family.
Àwọn náà wà ń bẹ̀, kì í ṣe àwa. Tí ò bá sí wọn bẹ̀, a kàn máa sọ̀rọ̀ ní kò sẹ́ni tí ò máa dá wa lóhùn. Àwa dedicate award yìí fún gbogbo fans pátápátá Ṣùgbọ́n ìyìn dedicate ọ̀nà fún mi o.
gbogbo QH family pátápátá látòkè délẹ̀. Irọ́ yín ò ṣe dedicate.
Ọ̀nà fún mi.
Yín ò ṣe dedicate.
Èmi nìkan mú
Ẹ jẹ́ wọ́n máa bá kí máa nìṣó lẹ̀.
Ẹ kẹ́tọ́ wa máa nìṣó ń bẹ̀. Àwọn èèyàn tó ti wọlé, ẹ jẹ́ ká kí àwọn tó ti wọlé o. Wọ́n ní, "Good morning, QH family. Alhaji, welcome back. My greetings to QH families. Mr. Ola from Houston, Texas."
Àwa náà kí yín, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mr. Ola from Houston, Texas. Ẹ káàbọ̀ sórí ètò. Good afternoon, gbogbo ilé. Mo kí Alhaji Ayébọ̀bọ̀ Àdùfẹ́ Akéwì, Mrs. Adéwùmí Fọlákẹ́ from Adó Èkìtì. Ẹ ṣeun máa, ẹ ṣeun ṣeun, ẹ máa bá ọ̀rọ̀ yín bọ̀.
Ẹ ṣe olótùú. Ṣe rí ọ̀rọ̀ yìí, inú mi dùn tó bá jẹ́ wípé lóòótọ́ náà ti rí fóònù yẹn.
Ṣùgbọ́n àwa sì ń gbé ní 50-50 ni o.
50-50 ló ṣì wà, àmọ́ tó bá jẹ́ wípé wọ́n ti rí lóòótọ́, inú mi dùn, torí wípé kí ni, a ti ń débi tá à ń lọ díẹ̀díẹ̀.
Ìyẹn ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni Fóònù tá à ń wá yìí ó ti di àwárí.
wọ́n ti rí fóònù. Bẹ́ẹ̀ ni, tóbìnrin wà nǹkan bẹ̀, a ti ń débi tá à ń lọ díẹ̀díẹ̀, a ti ń débi tá à ń lọ. Ṣé wọ́n rí, tó bá wá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti rí fóònù yìí, Tó jẹ́ wípé lóòótọ́ ló ti rí, àwọn ọlọ́pàá wa, ibi tó yẹ kó ti múṣẹ́ wọn ṣe ni, ibi tí ó yẹ kí wọ́n ti múṣẹ́ wọn ṣe ni. Lákọ̀ọ́kọ́, ọwọ́ ẹni tó ti rí fóònù yẹn, number one suspect ni. Ẹni yòówù tó lè rí fóònù yẹn lọ́wọ́ ẹ̀, òun ló yẹ kó kọ́kọ́ mú pé wá, ìwọ ló pa Mohbad. Kó mú, kó dì í mú dáadáa, torí pé kí ni, fóònù yìí ló ti ń jà ràn ìràn yìí látijọ́ yìí tó ti ń dá wàhálà lẹ̀. Tadẹ̀ wá fóònù sí títí ààrí.
Ẹ káàsán sà, ẹ kú ètò, ṣe dáadáa lédè sà. Mo kí Alhaji Quadri Hamzat, ẹ gbọ́ àrìn dáadáa o. Mo kí ọ̀nkú Ayébọ̀bọ̀, wọ́n ti pè mí lọ́nkú nìsín, ẹ má fi bú mi o.
Bẹ́ẹ̀ni. Ọ̀hà ìrọ̀.
Mo kí ọ̀nkú Ayébọ̀bọ̀, mo kí ọ̀nkú DJ Babs J àti olórí láàfin Mrs Kenny Oshikoya from UK.
Ọlọ́nà fún wọn, Èmi nìyẹn. Ẹ káàbọ̀ ma.
Wọ́n ní akínyín sá o, ẹ kú ètò sá, ẹ ṣeun mà, ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ṣeun mà. Torí pé ibi táwọn lọ la ṣẹ̀ ń dé yìí, ṣe rí lákọ̀ọ́kọ́ táwọn ọlọ́pàá bá lódodo náà ti rí fóònù.
Ìyẹn ni pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti wá àwárí fóònù rí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé ibi tá à ń lọ ò jìnnà mọ́.
Kò jìnnà mọ́, ibi tá kò yà sí, tá à ń yà sí ló tún kù bẹ́ẹ̀, torí àtúnṣe máa yà síbi tó pọ̀ lórí ọ̀rọ̀ fóònù yìí.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ebe ẹ̀ lẹ sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo wọ́n ti rí fóònù yìí, ibi tá à ń lọ ò jìnnà mọ́.
Ibi tá à ń lọ ò jì mọ́, ṣùgbọ́n ibi tá a máa yà ló pọ̀.
Ẹ má jẹ́ àtúnyàmọ́ gbà tá a ti rí fóònù.
Kò sí bá a ṣe ní yà á. Ṣé ìmọ̀ wípé fóònù yìí òun ní ìpìlẹ̀ ogun tó ń ja tó kọ̀ sí ikú ohun Mohbad.
Ó wàá gbẹnu tán báyìí.
Fóònù yìí ní ìpìlẹ̀ yẹn. Fóònù yìí dẹ̀ là ń wá láti jọ ọjọ́ yìí. Tá a bá wá ti rí fóònù yẹn, ọ̀nà tí mo fi sọ pé ibi tá a máa yà sí pọ̀, iṣẹ́ táwọn ọlọ́pàá dẹ̀ máa ṣe ó pọ̀ lórí ọ̀rọ̀ fóònù yìí. Ní alákọ̀ọ́kọ́, tó bá rí fóònù yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ lọ sí rí, táwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ lórí ẹ̀, ẹni tó kọ́kọ́ rí fóònù yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé. Ọwọ́ ẹni tí fóònù yẹn dé tó fi dọ́dọ̀ tiẹ̀ náà, wọ́n á gbé, toró ló gbé ṣàkọ́ ló mú fóònù fún
Ẹ wá o, tó bá jẹ́ pé ọwọ́ Ayébọ̀bọ̀ yẹn tó wá rí fóònù, wọ́n tún wá gbé mi.
Un. Ṣe wá nígbè yín.
Ebi fóònù rẹ, ẹ gba fóònù.
Ṣe ti rí ìdí tèmi fi sọ pé tó bá jẹ́ pọ́wọ́ yín náà ti rí, wọ́n á gbé yín. Ẹni tó tún wá mú fẹ́yìn náà, ibì kan náà ṣàlẹ̀ yín ti rí ẹ̀ ṣàṣe mọ̀lẹ́bí alọ́ba.
Ebi fóònù rẹ, ẹ gba fóònù.
Bọ́n bá ṣe mú fóònù náà ni wọ́n á mú ẹni tó ń ba lọ́wọ́ ẹ̀. Wọ́n tún wá
Ebi fóònù ni wọ́n fẹ́ mú gbà ẹ, fóònù rẹ máa mú fóònù lọ.
Iṣẹ́ wà látòrí fóònù àtọwọ́ ẹni tó wà ní. Wọ́n jọ níṣẹ́ pọ̀, wọ́n jọ ní connection. Connection yẹn wà láti ara ẹni tí wọ́n rí fóònù lọ́wọ́ ẹ̀ àti fóònù.
Ah, ẹ ṣe àwò.
Ẹ ṣe mọ̀ pé fóònù yìí, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lọ́rí, ó ṣeé ṣe kó ti wipe gbogbo nǹkan tó wà lórí fóònù yẹn kúrò.
Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n
Ni wọ́n rí fóònù yẹn, ó ṣeé ṣe kó ti wipe gbogbo nǹkan tó wà lórí ẹ̀ kúrò. Tó bá wá wipe ẹ̀, ibi tí àwọn ọlọ́pàá ti níṣẹ́ ṣe nìyẹn, tí ẹni tí wọ́n rí fóònù lọ́wọ́ ẹ̀ tóun náà ti wọ ogun, tó ti kó sógun, tó ti kó sí wàhálà nìyẹn. Torí tó bá jẹ́ pé wọ́n wipe gbogbo nǹkan tó wà lórí, táwọn ọlọ́pàá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tó dẹ̀ ṣèwádìí, tó dẹ̀ rí pé nǹkan wà lórí fóònù yẹn tẹ́lẹ̀, ẹni tó ṣàn lo fóònù kò jẹ́ ṣe pé bí fóònù bó ṣe rà náà ni fóònù ṣe wà, kò pe ẹnì kankan lórí ẹ̀, àbí kò ní videos kankan lórí ẹ̀, kò ní anything lórí ẹ̀. Ẹ kò máa mú fóònù ẹ máa ní ẹ rí fóònù yẹn, kò wá sí nǹkan kan lórí ẹ̀, fóònù tí wọ́n wà ní factory normal normal, pé bí fóònù ṣe wá láti tọ́ ti rà, kò sí nǹkan kan lórí ẹ̀. Ẹ̀yin fúnra yín lẹ ṣe máa fẹ́ fi nǹkan tẹ́ bá fẹ́ máa fi ṣe sórí ẹ̀. Ṣe mọ̀ pé from there ẹni yẹn ó ti kó sí wàhálà. Torí
Ìyẹn ni pé àwọn hidden secret kan bẹ lórí fóònù yẹn Tó bá jẹ́ kí wọ́n ti wipe gbogbo ẹ̀ kúrò.
Lórí fóònù yẹn. wipe gbogbo ẹ̀ kúrò. Táwọn ọlọ́pàá wa bá fẹ́ help wa, ṣe mọ̀ pé kò sí bó ṣe lè wipe ẹ̀? Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣe, ó ní bó ṣe lè rí, because tó bá lọ, especially iPhone ló burú jù, iPhone àti Samsung, fóònù méjèèjì yẹn, ìwọ tó bá lọ jí, tó bá rò pé bóyá o ti jí fóònù yẹn, ìwọ ti wipe gbogbo nǹkan tó wà lórí ẹ̀, case yẹn lè má wà lẹ́ni o, ó lè má wà láàrin ọdún kan o, bọ̀ yóò padà.
Ìyẹn ni pé tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Tó máa fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n lọ sí Apple office, wọ́n máa ó ní bó ṣe máa dá kíní ẹ̀ padà, tó máa wo gbogbo orí ẹ̀. Ah, like bí Bó ṣe máa program ẹ̀ tó máa fi rí gbogbo kíní ẹ̀.
Ó ní bó ṣe máa program ẹ̀.
Ní ìsìn báyìí, tó bá lọ báǹkì, wọ́n yọ owó ẹ̀. Tí báǹkì bá fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́, wọ́n á gbé jáde fún ẹ pé lágbájá báyìí ló yọ owó ẹ̀, account báyìí ló yọ sí, account tó yọ owó ẹ̀ ni. Ìwọ ló wá mọ problem ẹ̀ bó ṣe fẹ́ lọ máa bá fa. So táwọn yẹn bá wá ti help wọn, tó ti program ẹ̀, tó ti rí gbogbo evidence yẹn, ibi táwọn ọlọ́pàá ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ gangan nìyẹn. Ẹni tí Mohbad pè last lórí fóònù yẹn, òun gan máa gbé.
Ìbéèrè tí mo wá ń béèrè náà ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni fóònù ti di àwárí, ǹjẹ́ ìgbésẹ̀ wo ló yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó gbé? Ìgbésẹ̀ wo ló yẹ kí ìjọba ìpínlẹ̀ àpapọ̀ gbé? Ìgbésẹ̀ wo ló yẹ kí àwọn investigation unit wa gbé?
Ìgbésẹ̀ olúwa yẹ káwọn ọlọ́pàá náà gangan gbé lórí ọ̀rọ̀ yìí?
Òun náà ni mò ń bá bọ̀ olótú.
Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ń bu ẹnu àtẹ́lù wọn o wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọn àṣìṣe wọn bí iṣẹ́.
Òun ni mò ń sọ pé tó bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ló ṣe mọ̀ pé gbogbo wa jọ mọ̀ náà ni, ká má wulẹ̀ fẹ̀ kọ́ tọ́ná fúnra wa. Gbogbo wa la jọ mọ̀ pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ṣùgbọ́n tó máa fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, lórí fóònù yẹn níṣẹ́ ti máa bẹ̀rẹ̀. Òun mo ṣe níbi tá a máa yà sí pọ̀, torí fóònù yẹn, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo wọ́n rí, wọn ò dẹ̀ wipe ẹ̀. Mo ní ìdánilójú pé wọn ò gbéyàn rárá lórí ọ̀rọ̀ fóònù yẹn, pé wọ́n kàn rí nǹkan lórí ẹ̀. Wọn ò gbéyàn rárá, wọ́n á sì gbéyàn bíi 10.
Lórí ọ̀rọ̀ fóònù pé a rí fóònù yìí.
Bẹ́ẹ̀ ni, torí ikú tó pa Mohbad, ikú tó bíi pé àgbájọwọ́ ni. Ṣé lè mọ̀ pé lórí fóònù yẹn, àwọn evidence kò sí bá ṣe fẹ́ ṣe á rí àwọn evidence kankan lórí ẹ̀ tó bá jẹ́ pé wọ́n wipe ẹ̀ o. Ọlọ́pàá kọ́kọ́ gbé number one, wọ́n kọ́kọ́ gbé ẹni tó ní fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n á gbéyàwó, kódà bàbá ọmọ gan, wọ́n á gbé bàbá ọmọ, wọ́n á gbé ìyá ọmọ, wọ́n á ṣèwà kó gbogbo àwọn tó wà nínú ilé. Ibẹ̀ gangan gangan níṣẹ́ ti wá bẹ̀rẹ̀. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wo gbogbo àwọn tó wà lórí fóònù yẹn. Ibi tó máa ti kó gbogbo wọn, tó ti mú oní, tó ti rí àwọn, ẹ mọ̀ pé àwọn ti rí evidence yẹn lórí fóònù bọ̀, wọ́n mọ̀ pé ṣe mọ̀ pé wọ́n kó wọn tẹ́lẹ̀, tó wá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n wá kó gbogbo wọn.
Wọn àti ẹ̀ tí ì pẹ́ nìkankan.
Wọ́n wá kó gbogbo wọn báyìí, wọ́n wá mú gbogbo wọn sínú yàrá kankan. Ṣe mọ̀ pé wọ́n ti rí evidence, wọ́n ti rí nǹkan tó nídìí, ṣùgbọ́n wọ́n á tún wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹlòmíì gan tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, tó jẹ́ pé òun náà wà nulẹ̀, tó jẹ́ pé ó kọ̀ rí fírí nǹkan tó wà tó ṣẹlẹ̀ ni, òun gan nípìnú ẹ̀wọ̀n yẹn, torí òun ò ní mọ̀ pé wọ́n ti rí evidence. Òun náà kọ́kọ́ máa parọ́ torí nǹkan tó ti jọ sọ, àjọsọ wọn pé nǹkan báyìí ní kẹjá dúró lé lórí o, nǹkan yẹn lẹ́ni yẹn náà máa sọ. At the end of it, wọ́n padà rí pé ìwọ gan mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, evidence lè wà lórí fóònù yẹn. Wọn ò kóyàn rárá. Outsider gan yàtọ̀ sáwọn tó ń gbé nínú ilé yẹn, outsider wọ́n sì kéèyàn 10.
Lórí ọ̀rọ̀ fóònù kan tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni, torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ kú Mohbad, ikú èèyàn ó ti tàn káàkiri, tàn káàkiri.
Ó tàn káàkiri gbogbo àgbáyé o.
Ó tàn káàkiri, torí Mohbad fúnra rẹ̀, òun náà ó ní ìgbésẹ̀ kan tó ń gbé tẹ́lẹ̀ tó wà wò pé òun ò fẹ́ gbé mọ́. Ṣé láwọn Naira Marley táwọn wò pé wọn ò gbé jáde gan, wọn ò sọ̀rọ̀, wọn ò ṣe gbá, gbogbo wọn ló sì máa kàn.
Gbogbo ló máa kàn.
Gbogbo wọn náà sì máa gbé tó máa wá sọ tẹnu wọn. Lóòótọ́ bàbá Mohbad ní Naira Marley ò mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa kú ọmọ òun, ó kàn bá ọmọ òun wí ni. Ìdí tóun náà fi bá wí.
Ó ló fà jùlọ hàn.
Ó fà jùlọ wọn.
Ǹjẹ́ ẹ pé òwe tú ọ̀rọ̀ tó wà nú ọ̀rọ̀ yẹn pé kò òun kọ́ ló pọ̀ mọ́ mi o, ṣùgbọ́n ó fi àjùlọ hàn.
Àjùlọ tó wá fi wọ́n yẹn, òun náà jáde á wá sọ tẹnu ẹ̀. Ìdí tó fi fà jùlọ wọ́n, wà jáde wá sọ. Àjùlọ tó fi wọ́n, ẹ̀kọ́ tó kọ́ as bàbá ẹ̀ àbí ìyá ẹ̀, ẹ̀kọ́ tó bá wọn kọ́, òun náà jáde yóò sọ o.
Torí gbà tí ẹ bá jáde tó sọ pé àwọn kọ́ ló pọ̀ mọ́ mi o, ṣùgbọ́n ó fà jùlọ hàn.
Ó fà jùlọ wọ́n. Bàbá ẹ mọ̀ pé ìròrí bàbá táìmù yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá normal normal náà, tí bàbá náà bá fẹ́ jókòó tó fẹ́ ro dáadáa, àjùlọ tóun fi wọ, tóun náà fi wọn ọmọ yẹn, òun náà ó nẹ́tọ̀ àti sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan báyìí ló ṣe fún mi, àjùlọ báyìí dẹ̀ ni mo fi wọ́n.
Ó mọ̀ níbi tí Naira Marley ti ń bọ́ ọmọ wí tí bàbá fẹ́ wẹnu gé tó sọ pé tẹ̀yìn gẹ́ bá wọlé pé àwọn pé máa tó ajá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ nìyẹn.
Nílùú tó lọ́ba tó níjòyè.
tó Níjòyè, ìlú tó nífọ̀ tó lè kánná, ibi tí àjùlọ tí òun náà fi wọ́n yẹn, òun náà jáde, òun náà sọ.
Ìlú tá a sọ pé olófin.
Ṣé wá ríyàwó gangan fúnra rẹ̀, òun fúnra rẹ̀ ó wá ní ẹjọ́ tó pọ̀ láti jẹ́, torí ta bá ní ká wò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀pẹ̀pẹ̀, bọ̀bọ́ ìfúnra rẹ̀ ó ti kọ gbogbo orin yẹn jáde, gbogbo bí ìyàwó ṣe ń maltreat ẹ̀, kò ní peace ń ta, kò tún ní peace inú ilé. Ṣé mo pé tọkùnrin bá tiẹ̀ wà, bóyá ó ní problem níbi iṣẹ́ ẹ̀, tó ti wò pé tí má délé, tí má fi ọ̀rọ̀ yìí lọ ìyàwó mi, kódà ìyàwó mọ̀ pé kíní yẹn ìṣòro ni fún o.
Àbí tí o bá tẹ̀ ní píìsì gan-an ló mọ̀ pé tí máa ti jáde, tí máa ti ráwọn ọ̀rẹ́ mi tí mo lọ jókòó lábẹ́ tẹ̀.
Rẹ́mi. Ṣé tiẹ̀ rí sí ìyàwó mọ̀ pé nǹkan yẹn, ṣé mọ̀ pé normal normal àwọn obìnrin á ní nǹkan kan tá a máa ń ṣe, ẹ mọ̀ pé nǹkan tí ọkọ yẹn ń sọ fún ẹ yìí, nǹkan tó lè lead ẹ̀ sí problem gidi ni. Ṣùgbọ́n a ní ohun tá a máa fi cool ẹ̀ down, tó jẹ́ pé òun gan máa rí kíní yẹn bíi pé nǹkan yẹn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n ìṣòro ńlá fún ni ní ọ́fíìsì ẹ̀. Ṣùgbọ́n tó bá dé, tó bá ti fọ̀rọ̀ lọ, tí wọ́n ti calm ẹ̀ down, tó ti wò pé ọ̀ ṣé lè wá ni, má worry, a máa mọ bá ṣe máa ṣe, tó ti calm ẹ̀, at least that moment yẹn, Ìgbónára tó wà lára ẹ̀ yẹn ó tiẹ̀ kọ́kọ́ wálẹ̀ díẹ̀.
Ara àtúbalẹ̀ díẹ̀. Á wálẹ̀ díẹ̀.
Later later wálẹ̀ padà sọ fún pé ikọ́ tẹ̀lẹ̀ sọ lánàá yẹn, ó mà lè lead sí nǹkan tẹ̀sán yẹn lóòótọ́, àmọ́ báwo la ṣe máa ṣe? Ṣe mọ̀ pé at that moment orí tiẹ̀ náà ti wálé, ara ẹ̀ ti balẹ̀, òun náà ṣe lè ronú. Ṣùgbọ́n kò rí gbogbo eléyìí ń ta, kò rí láàrin ọ̀rẹ́, kò rí nínú ilé, kò rí lọ́dọ̀ ìyá, ọ̀dọ̀ bàbá tó tún ti lè rí, wọ́n tún kẹ̀yìn ẹ̀ síra wọ́n tún kẹ̀yìn wọn síra wọn. Gbogbo ẹ̀ ní fóònù yìí máa tú àṣírí oníkálukú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Inú tèmi dùn tó bá rí o, tó bá tún wá wipe fóònù yẹn, inú mi tún dùn.
Ẹ tún béèrè lọ́wọ́ mi pé kí nìdí sínú mi tún fi nù.
Ìyẹn pé wọ́n tún fi kó bára wọn sí ni àbí?
Wọ́n tún fi kó bára wọn one. Number two, ṣe mọ̀ pé ẹni tí ó rí fóònù yìí tó mú lé ìyá Mohbad lọ́wọ́, ṣe mọ̀ pé kò kì í ṣe wèrè? Ṣe mọ̀ pé kò kì í ṣọmọdé? Òun náà ìgboro ni o. Òun náà mọ nǹkan tó lè ti ṣe, ó mọ nǹkan tó lè ti ṣe, tó lè ti yọ sọ́tọ̀ pé à nǹkan tí mo rí lórí ẹ̀ ní as evidence. Òun náà ti yọ sẹ́gbẹ́ kan. Ṣé ọ̀rọ̀ mi ó ń yé yín? Òun náà ti yọ sẹ́gbẹ́ kan. Nígbà tó bá wá rí fóònù yẹn tó rí pé wọ́n ti wipe ẹ̀, tó máa pe òun pé wọ́n náwó ẹ̀ náà ti kọ́kọ́ rí, ìwọ ló mú fún lágbájá, tó fi di pé wọ́n wà àsìkò tó wá di pé wọ́n rí lọ́wọ́ ẹni tó ti rí, kí ló mọ̀ pẹ̀ wá sọ tẹnu ẹ̀?
Àgbọ́yé, àgbọ́yé.
Tíjọba dẹ̀ fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, tí àwọn ọlọ́pàá wa, àwọn agbófinró wa tó fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ṣe mọ̀ pé òun fúnra rẹ̀ náà àjábọ́?
Bẹ́ẹ̀ni.
Òun fúnra rẹ̀ náà àjábọ́. Àfi tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wa tún fẹ́ fail wa again lórí ọ̀rọ̀ fóònù yìí ló tún kù.
Bí wọ́n ti ń fail wa tẹ́lẹ̀.
Bó ṣe ti ń fail wa tẹ́lẹ̀, tó bá tún fẹ́ fail wa again lórí ọ̀rọ̀ fóònù yìí, òun nìkan ló tún kù.
Ẹ jẹ́ sáré kí àwọn tó ti wà lórí ìlà tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Bọ́ba jíròrò QH Radio, wọ́n ń bẹ lórí ìlà tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí.
Ẹ káàbọ̀ sà.
Mr Rahim láti Dublin, Mr Rahman, ẹ má bínú, Mr Rahman láti Dublin, wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà ni Mrs Adébọ́lá Harrison, àwọn náà ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Mrs Sherifat Bọ́láńlé, Mr Yomi Ọláyọríjù, great grandma, àwọn náà ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Mrs Susan Ogunaike, wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Ẹ káàbọ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo yín pátálákì. From there, àwọn ọlọ́pàá máa tún rí àwọn nǹkan kan kankan kankan tó tún fi lè help wa lórí case.
Ọ̀rọ̀ yìí.
Ṣé de mo pé ìyá Mohbad náà tó plug fóònù yẹn, ó ṣeé ṣe kóun náà ti rẹ́nìkan táǹdì. Tẹ́ bá wò ń gbà kan, ẹ rí i pé ẹ̀gbọ́n àbúrò ìyá Mohbad ó jáde ńgbà kan tó ń pariwo iye obìnrin, tó sọ̀rọ̀ pé pẹ́pẹ́pẹ́pẹ́, tó tún yá tóun náà tún wọlé. Ó lè jẹ́ pé àwọn fúnra wọn náà, wọ́n tún ti ní game táwọn náà tún gbá ń pé in case tọ́rọ̀ ìbá máa padà já sí ilẹ̀kẹ̀, má já sílé, má já sóde, ibì kan ló máa já sí.
Tó bá já sóde, bẹ́ẹ̀ ni.
Tó bá padà já síbì kan tó wá fẹ́ já lé àwọn lórí, nǹkan kan náà làwọn náà máa fi defend ara wọn o.
Ah.
Bẹ́ẹ̀ ni, a lè má rò lọ bẹ̀, ṣùgbọ́n bí nǹkan tèmi tún rò nìyẹn. Àwọn náà máa ṣé mo pé gbogbo bó ṣe ń ṣe yẹn, lóòótọ́ a lè máa wò pé nǹkan ń ṣe, kò mọ nǹkan tó ń ṣe, àbí pé bóyá wọ́n ń tì, ṣùgbọ́n òun náà ti máa bó ṣe ń gbá plan A tiwọn yẹn, ó ṣeé ṣe kóun náà máa gbá plan B tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú àwọn ẹbí ẹ̀, torí kò sẹ́ni tó máa ní ọmọ, kò sí báwọn òun ṣe lè burú tó tó máa wò pé kó lọ ṣẹ̀wọ̀n àbí kó lọ kú o. Kò dẹ̀ sẹ́ni tó máa lẹ́gbàá àbàbúrò tó máa wò pé kò sí bẹ́gbọ́n yẹn ṣe lè burú tó àbábúrò yẹn burú tó tó máa wò pé kó lọ ṣẹ̀wọ̀n àbí kó lọ kú.
A ti ṣí ojú òpó sílẹ̀ o pẹ̀lú ohun tá a fi jọ ń jíròrò ọ̀rọ̀ ní ọ̀sán yìí láti lè ṣe QH Radio. Bá a ṣe ń bọ̀rọ̀ náà bọ̀, a ti ṣí ojú òpó sílẹ̀, ẹ bá wa dá sí i.
Ìyá Mohbad àtàwọn ẹbí ẹ̀ náà, àwọn náà lè ti máa gba plan B wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé lórí fóònù yẹn, àwọn náà ti download kankan ọ. Gbogbo bá ṣe ń ṣe yẹn náà, àwọn náà tún yọ plan B tiwọn sílẹ̀ lára gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá ìgbohùn sílẹ̀ ni.
Látàrí fóònù tá a sọ yìí.
Látàrí fóònù. Bóyá ìgbohùn sílẹ̀ làwọn náà ṣe tó ń ṣe lọ́dọ̀ títí wọn náà lábẹ́nú, tó jẹ́ pé tóun náà bá ti sáré, bóyá ọjọ́ ń sọ̀rọ̀ láàrin ara wọn, ó ti gbohùn sílẹ̀, ọ̀ wọ́n sọ̀rọ̀ nulẹ̀, ó ká wọn, ó ti gbohùn sílẹ̀, ó ti send ẹ̀ sọ bóyá àbúrò àbẹ́gbọ́n ẹ̀, ó ti delete gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé gbogbo kinní yẹn, ó sì lè jáde fún wa, ó sì lè jáde fún ìyá Mohbad as evidence fóun náà fẹ́ fi defend ààrẹ lọ́jọ́ iwájú, tó bá rí pé case padà jálé òun lórí, torí òun náà nífẹ̀ẹ́ ṣẹ̀wọ̀n, àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ ní máa wò kọ́ ní kó lọ ṣe wọn àbáwọn àbúrò ẹ̀. Ó máa ní ibi táwọn náà ẹ̀ẹ́dẹ̀ máa wo dàrú ṣàná tá à ń sọ. Ṣé ẹ mọ̀ pé ẹbí lòun àti àbúrò ìyá Mohbad ló jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé òun náà máa wò pé ọmọ ìyá méjì ò réwèlè, òun ò gbúdọ̀ ṣẹ̀wọ̀n, káàntì òun náà ṣẹ̀wọ̀n, àǹtí òun ò dẹ̀ gbúdọ̀ ṣẹ̀wọ̀n, kóun náà ṣẹ̀wọ̀n. Òun náà máa ní nǹkan tóun náà gbá nísàlẹ̀ pé tí case bá tiẹ̀ máa já tó rọ́mọ ní tó ń bá gbá game, wọ́n mọ̀ pé kò kọ̀ láti da gbogbo kíní ẹ̀ lé àwọn lórí, kó jẹ́ pé ìdílé àwọn ló máa gbé gbogbo ẹ̀. Àwọn náà ti máa ní plan B wọn tó ń gbá sẹ́gbẹ́ kan. Wọ́n ti máa ní plan B wọn tó ń gbá sẹ́gbẹ́ kan, tó dẹ̀ dá èmi lójú wípé fóònù yìí, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lọ́rí, fóònù yìí máa help wa a lot. Ó dẹ̀ máa tún tú àwọn àṣírí kan tá a gbọ́ rí, tó jẹ́ pé àti èrò kan lọ́bẹ̀. Ó tún máa tú àwọn àṣírí kan, àwọn kan tún wà tó jẹ́ pé àti ẹ̀fojúsí lára àti ẹ̀sọ̀rọ̀ wọn rí, tó tún máa tú àṣírí wọn jáde.
Ó máa fojú àwọn aṣebi kan tí wọ́n.
Ó máa tún fojú àwọn aṣebi wọn. Ìyẹn táwọn ìjọba wa tó ń bá ṣiṣẹ́ bí iṣẹ́ lórí ọ̀rọ̀ fóònù yìí, tó bá help wa.
Bóyá bí tọ́rọ̀ wá dé báyìí, àwọn ìjọba wa wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé sórí ètò, ohun tá à ń gbé yẹ̀wò náà ni nípa ọ̀rọ̀ fóònù Mohbad ni. Awuyewuye tó ń lọ ní ìgboro tí wọ́n sì fi tẹ̀ wá létí náà ni pé wọ́n ní àwọn rí fóònù Mohbad he o, wọ́n ní wọ́n ti rí fóònù Mohbad he, wọ́n ní wọ́n ti rí o.
Mohbad.
Ǹjẹ́ ta ló rí? Ǹjọ́wọ́ ta ló wà? Ǹjẹ́ báwo náà ṣe rí? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n rí fóònù Mohbad yìí, látàrí pé gbogbo ọ̀rọ̀ tiwa nílé iṣẹ́ wa níbí báwo bá síra rí dájú 50-50 ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìgbésẹ̀ tí ó yẹ káwọn ìjọba wa kí wọ́n gbé lórí ẹ̀? Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ẹ káàsán o, ayé bọ̀bọ̀, ẹ káàsán, ẹ kú ètò, ẹ bá mi kí.
Yes ma. Ẹ káàbọ̀ mà. Yes ma. Ètò ni mà.
Yes, Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi ló ń sọ̀rọ̀ láti UK.
Ẹ káàbọ̀ mà.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mò ń gbọ́. Bí Àdùfẹ́ ṣe sọ pé ìyẹn tí àwọn ọlọ́pàá wa bá fẹ́ ṣiṣẹ́.
Ibẹ̀ lẹ ti fẹ́ mọ́rọ̀ yín mà.
Ibẹ̀ ni mo ti fẹ́ mọ̀ because ní ọ̀rọ̀ kìíní Mohbad tó wà lẹ́yìn, mi ò rí iṣẹ́ kankan ẹyọ kan báyìí táwọn ọlọ́pàá ti ṣe. Wọ́n ṣe nǹkan kan at all. Then corona whatever, ṣe mọ̀ pé mo mi ṣe rí corona yẹn, mo mọ̀ mọ̀ nítorí mi ní interest nínú ẹ̀ ní ṣe máa ń pè ní coronavirus.
Corona inquest.
Mi ní interest nínú ẹ̀ because èmi ò tí ì nítòótọ́ wọ́n ti ní kí baba Mohbad ní head of the family, wọ́n láti gba permission kó jókòó, kó sọ̀rọ̀, kó dẹ̀ mọ whatever tó fẹ́ ṣe. Èmi yìí believe pé tá a bá lọ sí the proper court yẹn gangan, ìgbà yẹn ló máa pe gbogbo èèyàn kan wá sọ̀rọ̀. Ṣé rí ibi tá a wà yẹn, wọn ò ní pé a dime because it's like wọ́n ti àfọwọ́, wọ́n ti gbá ọwọ́ jọ ń bẹ̀ yẹn, wọ́n ti, yes, wọ́n ti tangle níbẹ̀ yẹn, so it's going to be very difficult. I mean, ẹ gbogbo bó ṣe ń sọ fún Wùmí kó wá ṣe lè kọ́, who is she? Tó bá yẹ pé ìlú wa ń bẹ̀ yìí ni tí ò ti yọjú ní tó pè sí court lẹ́ẹ̀kan tí ò yọjú, wọ́n máa arrest ẹ̀ straight away ni. What the hell? Ṣé ìwọ wá jẹ́, who are you? Kí ni yẹn yìí ó yìí amaze mi. Òun náà dẹ̀ tún ní God tó tún fẹnu sọ pé mi ní ṣe kiri kan. Bàbá lẹ́nu, who the hell are you? Wọ́n ti gbẹ́ sínú ilé, wọ́n ti gbá sínú ilé. Gbogbo ètò yìí lọ ń lẹ kinní mọ́ ilẹ̀kùn ẹ̀. Ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan ni. Because tó bá jẹ́ pé ordinary person ló ń ṣe gbogbo ẹ fún wọn, tiẹ̀ ti arrest ẹ tipẹ́ pé court kọ lẹ́tà sí ẹ pé kò wá, ó wá. Wọ́n lọ ń lẹ̀ síbí, wọ́n lẹ̀ sọ́run, wọ́n lẹ̀ síbí, bẹ́ẹ̀ ló ń yí wọn, ló ń yí wọn, wọ́n ti gbé. So corona kìíní yẹn kò tiẹ̀ bọ́, kò tiẹ̀ wú mi lórí. I'm telling you, ó lè pẹ́ o ká tó gba justice yẹn, but corona yẹn ò tiẹ̀ wú mi lórí. Kàn lọ sí proper court. Tó bá lọ sí proper court, wọn dẹ̀ wà very sure pé àwọn SAN bàbá Mohbad náà, wọn ò jókòó jẹ́ àdẹ̀lẹ̀ kọ́ wọn níṣẹ́ wọn, but they know what to do. Ó dẹ̀ láti on processing ni wọ́n láti máa ṣe lẹ́sẹẹsẹ ni. Lágbára Ọlọ́run, lágbára fóònù tó rí yẹn, nítòótọ́ tó bá yẹ pé tòótọ́ lọ́ọ́ rí, tó dẹ̀ fẹ́ gbégbèsè tòótọ́ o, wọ́n á get fact díẹ̀ kan, at least wọ́n á get most fact nínú fóònù yẹn, because there will be some communications tí Mohbad ti ṣe pẹ̀lú certain people kan, àwọn certain people kan tó ti send texts kan sí, tó jẹ́ pé àwọn texts yẹn ló máa kó bá wọn. Tó bá dẹ̀ rí tòótọ́ bí àǹtí Àdùfẹ́ ṣe sọ pé tó bá wipe ẹ̀ off, nítorí wọ́n lè wipe ẹ̀ off tòótọ́, wọ́n á gbé padà sí bó ṣe tà fún wọn, but wọ́n tún kó ra wọn ni, because why do you have to delete? Why do you have to delete all the conversation tó wà nínú phone? So that means pé there are some certain things níbẹ̀ tí ẹ̀fẹ̀ kan rí ìyẹn náà ṣe delete ẹ̀. So táwọn ọlọ́pàá bá fẹ́ ṣẹ́ ní ọ̀rọ̀ fóònù pàápàá, wọ́n rí fóònù, wọ́n rí fóònù, gbogbo àwọn evidences ti wà lẹ̀ rẹpẹtẹ, but they just don't want to do anything because bá ti ṣe ń sọ àfọwọ́, wọ́n ti àwọn people wọ́n ti kóra wọn jọ, they know what they are doing. Wọ́n kàn dẹ̀ ń wò ní, but wọ́n kàn lè ní àwọn big big people ẹ̀, àwọn ọmọ nǹkan táwọn ṣe. Ọlọ́run ọba yìí, Ọlọ́run ọba yìí tó bá máa mú wọn báyìí, kékeré báyìí ló ṣe máa mú wọn, kínkínní báyìí ni ló fi máa mú wọn. Àwọn fúnra wọn gan máa takora wọn ní agbára Ọlọ́run. Mohbad fúnra rẹ̀ kò sùn, á lè máa kó sí wọn nínú lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa ṣì sọ, wọ́n máa ṣìṣe ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
So lágbára Ọlọ́run, a máa get justice yẹn. Ó lè pẹ́, but a máa get ẹ̀.
Àmín. Bẹ́ẹ̀ni.
Justice for Mohbad, justice for all. Ẹ ṣe, ẹ máa
Ẹ ṣé ọmọ.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà.
gbé tó lọ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó.
Ibi tí ẹ parí ọ̀rọ̀ sí nípa pé ìyẹn táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ ni màmá wa ti mú ọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹnu àtẹ́lu àwọn ìjọba wa látàrí pé Wọ́n ní pé ohun tó wà nílẹ̀ kò tó yẹ tó iṣẹ́ kankan fáwọn ọlọ́pàá mú láti ṣe, látàrí pé àìmọye àwọn nǹkan tó ti jẹ́ bí evidences gan táwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́n kú sínú ilé, àwọn èèyàn ń bẹ níbẹ̀, wọn ò bá wa gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀ pé àwọn tó tiẹ̀ wà nú ilé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ ipa wo làwọn ọlọ́pàá kó nínú ọ̀rọ̀ yìí? Ipò ọmọ tá à ń sọ yìí, ọmọ ẹnìkan náà ní bá a ṣe máa ń sọ ní gbogbo gbà, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tó wá ti ṣẹlẹ̀ sẹ́nìkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí citizen náà lòun náà, bí ò bá tiẹ̀ lówó lọ́wọ́, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ni. Wọ́n ṣekú pa ọmọ ẹ̀, àwọn tó dẹ̀ wà nulẹ̀ wọ́n dẹ̀ tún lọ, wọ́n ń bọ̀ bó ṣe wù wọ́n, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n.
Wọ́n yan fanda.
Ó wá dàbí ẹni pé òfin ò ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àbò wá dàbí ẹni pé kò sí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ
Bóyá bá ṣe wá ń sọ yìí tá à ń bẹnu àtà ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹnu àtẹ́lu àwọn ọlọ́pàá wa, bóyá látàpá àbẹ̀yẹn o, bóyá tọ́rọ̀ bá tiẹ̀ lọ káàkiri, bóyá yóò wà wọn náà létí gẹ́gẹ́ bí abiyamọ látọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ fóònù yìí, bóyá wọ́n tẹ̀lé wá rí nǹkan ṣe sí i tá a fi mọ ibi tá à ń lọ.
Ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad gẹ́gẹ́ bí mo ṣe sọ.
A ti ṣe ojú òpó sílẹ̀ o.
Mo ní wọ́n fọwọ́sowọ́pọ̀ lórí ikú Mohbad ni. Àwọn tí wọ́n pa, tí wọ́n dìídì gbé iṣẹ́ fún àwọn tó ṣiṣẹ́, kò ń ṣèyàn kan, kò ń ṣèyàn méjì. Ó kò dàbẹ́ ni pé kí àrá rọ bọ́ǹbù lọ́wọ́ ni.
Kí ni opinion wa ló tàrí pé bó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní fóònù tán wá yìí ó ti di àwárí, báwa ṣe máa ń pè ní 50-50, bóyá lóòótọ́ bóyá rò, tó bá jẹ́ pé lóòótọ́ ni fóònù yìí ti di àwárí, kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá wa kí wọ́n gbé? Ẹ máa bọ̀rọ̀ wọ̀.
Normal normal, tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, bó ṣe máa ń ṣiṣẹ́ fún tálíkà sí olówó, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, a ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló yẹ kó ti ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ mọ́mí ìwà, ẹkú ọjọ́ mẹ́ta mà.
Ìjà kan pẹ̀lú ayé bọ̀bọ̀ àdúfẹ́, mo kí yín o, Aláàjì, mo kí yín
Ẹ káàbọ̀ mà.
Yes ma.
o.
Gbogbo ilé kí yín mà.
Mo kí Aláàjì, wọn kú òrin o.
Ẹ ṣeun mà.
Gbogbo àwọn South ará South Africa ń kọ́ o.
Gbogbo wọn ń bẹ ń bẹ o.
A dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n kú gbàlejò Aláàjì o.
Àdó. Yes ma, yes ma.
Ẹ̀yin náà ẹ kú òrin lórí ilẹ̀ o.
Yes ma.
Agbára Ọlọ́run, gbogbo ìgbà tá a bá ń lọ, tá a bá ń bọ̀, Ọlọ́run á máa ṣaláàbò lórí wa o.
Àmì, àmì Ọlọ́run mà.
Àmín.
Tá a bá rìn lẹ́ta rìn lófurufú, ẹ̀jẹ̀ Jésù àmàmọ́dínà yìí wá ká o.
Àmì, àmì mà.
Àmín Ọlọ́run.
Àní sílẹ̀ tẹ o.
Àmì mà.
Agbára Ọlọ́run.
Àmì mà.
Ẹ ṣé gan ni. Mo kí
Yes ma.
Yes ma.
gbogbo àwọn ẹnjìníà wa o àtàwọn tó wà ní back office o.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
So ọ̀rọ̀ tẹ́gbẹ́ wà ní mo ní kí n dá sí o.
Ẹ bá wa dá sí mọ́mì wa.
Tẹ rí ọ̀rọ̀ fóònù, excuse me, Mohbad yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ohun tí mo rí ti ni wípé ṣé mo pa sọ nílé last week.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ sọ pé ó dàbí pé wọ́n ní fóònù yẹn Dàróṣà ó mú fún ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Mohbad bí ó tọ́jú ẹ̀ bọ̀ létà ó dàbí ó fẹ́ lọ ṣáàjì ẹ̀.
Ó tọ́jú ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So wọ́n á ń wà pé ló fi discover ńgbà tó ní inú kan tó prompt fóònù tiẹ̀ pé kó wá fóònù Mohbad ló fi discover pọ̀wọ̀ ọ̀gá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Kẹ́ni kúkúrú tí mo fẹ́ sọ, ẹni tó sọ̀rọ̀ ṣáájú ti sọ̀rọ̀, ẹ̀yin àti Àdùfẹ́dẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Tó wà bẹ́ẹ̀ ni pé tèmi rí bá ṣe ń sọ, bá dẹ̀ ṣe máa máa sọ, àwọn ìjọba wa wọ́n ní a lot láti ṣe. Wọ́n dẹ̀ mọ nǹkan tó tọ́, but they fail to do it. Ṣọ́rọ̀ tí wọ́n sọ yìí
Àgbọ́yé.
Àgbọ́yé mà.
tó bá jẹ́ pé kò wọ́n ti rí fóònù yẹn, I mean, ìdùnnú everybody ni, because one of the key evidence òun ni fóònù yẹn. Ṣọ́rọ̀ tí wọ́n sọ yìí
Àgbọ́yé mà. Àgbọ́yé mà.
Àgbọ́yé.
yàtọ̀ sí wípé gbogbo àwọn tó wà níbẹ̀ tó jẹ́ life witness, ta lè sọ pé suspect ni wọ́n nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Àwọn tó wà nínú yàrá pẹ̀lú Mohbad tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Àwọn tó wà nínú ilé yẹn, ní gbogbo inú ilé yẹn nígbà tó rí incident yẹn fi ṣẹlẹ̀, ọ̀tọ̀ làwọn yẹn. Àwọn tó wà ní premises inú ilé yẹn, ọ̀tọ̀ nìyẹn. Even gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jọ jẹ́ neighbor, tó bá jẹ́ pé níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́ ni, gbogbo wọn náà máa lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé wọ́n sọ pé àwọn náà pa Mohbad o, but gbogbo nǹkan tó mọ̀ nípa Mohbad tó máa lọ ṣe investigation ní gbogbo àwọn neighbor wọn, even àwọn tó ń jọ gbé nínú, tó ń jọ sí nínú the same estate yẹn, the same compound, bóyá àwọn tó wà ní opposite wọn ni o àbọ̀ surroundings, gbogbo wọn náà máa lọ ṣe alámí lọ́dọ̀ wọn. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ fóònù ayébọ̀bọ̀?
Yes ma.
Ni pé tí nǹkan bá ṣẹlẹ̀, irú ohun tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, tó bá yẹ pé ní ìdálẹ̀ ló ti ṣẹlẹ̀. Number one, èmi ò fẹ́ mọ ibi tí fóònù yẹn fẹ́ wà o. Wọ́n á ti mú un níjọ́ yẹn tọ́mọ yẹn kú náà ti máa mú fóònù yẹn, wọ́n ti máa get ẹ̀. Sọ fún yín with ohun tí instinct ní sọ fún wa, Nàìjíríà á kàwé, ẹ gbàgbé ẹ̀. Ayé bọ̀bọ̀, Ọlọ́run bless wa in every way, lọ́lọ́run fi bless wa. Àfi tá a bá fẹ́ parọ́, mi ò rí ọpọlọ tí àwọn kan tá a wà nídàálẹ̀ tí wọ́n ní bíbà yìí tí Ọlọ́run fi fún wa ní Nàìjíríà, mi ì tí ì rí, because wọ́n máa ń sọ àwọn èèyàn tọ́lọ́run bùkún fún, Ọlọ́run bùkún fún wa ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Bí a ṣe wá ń lo orí ọ̀fẹ́ yẹn, òun ló yàtọ̀. Lórí ọ̀rọ̀ fóònù yẹn wá ni pé ṣe rí fóònù Mohbad, èmi ò gbàgbọ́ páwọn ọlọ́pàá wọn ò ní lọ́wọ́. Ṣe gba nǹkan tí mo sọ fún yín? Ìdá kan ní lọ́wọ́, kan release ẹ̀ later, kan ti lọ ṣe ẹ̀dá ẹ̀, kan ti lọ download gbogbo nǹkan tó wà ń bẹ̀. We are not fools. Àwọn Nigerian government, àwọn police outfit wa, wọ́n kàwé, wọ́n dẹ̀ mọ nǹkan tó tọ́ láti ṣe. But sometimes a máa ń feel pé bóyá wọn ò gbọ́n, wọ́n gbọ́n, wọn mọ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Information yẹn ti wà lọ́wọ́ wọn, but nítorí pé ibi tá a bára wa as a country, you can't tell me pé 9 months tí irú nǹkan báyìí tó ń pè ní homicide níbí báyìí tó ṣẹlẹ̀, Alhaji Ayébọ̀bọ̀, ẹ wá sọ fún mi pé àwọn ọlọ́pàá wọn ò ní béèrè. Àwọn ọlọ́pàá tó jẹ́ pé ẹ lọ sọ̀rọ̀ fún wọn, ẹni tí ò ṣẹ̀gbọ́n, bóyá wọ́n ṣe pé kinní wọn lórí títì. Tẹ bá kọ́kọ́ débẹ̀, wọ́n máa kọ́kọ́ ransack yín ni, gbogbo tó wà lára yín máa kọ́kọ́ gbà. Ta ló sọ yẹn fún wọn? Ohun tó kọ́ mọ́ṣẹ́ ni. Iṣẹ́ tọlọ́pàá ọ̀tọ̀, iṣẹ́ àwọn SSS ọ̀tọ̀. So ṣe fẹ́ sọ fún mi pé pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ sí Mohbad látijọ́ tó ti ṣẹlẹ̀, ká tiẹ̀ sọ pé wọn ò sí ń bẹ̀, but tó ti gbọ́ sétí, wọn ti ní swing into action? Ó yẹ kán investigate àwọn police authority, the security outfit of Nigeria, ó yẹ kán investigate wọn. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn yín?
Àgbọ́yé mà.
Àwa common man kọ́ ló yẹ ká máa ṣe iṣẹ́ wọn fún wọn. Lóòótọ́, wọ́n sọ pé ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wá. Tá bá jẹ́ ọ̀rẹ́ aráàlú, tá bá rí nǹkan tá à ń sọ nǹkan, kí ló dé tán swing into action? If you are saying the police, they are the friend of the people, kí ló dé tá ẹ sọ pé tá bá rí nǹkan kan sọ̀rọ̀, kí ló dé tá à ń sọ̀rọ̀, ẹ take action? Ayébọ̀bọ̀, ní ìdálẹ̀ tí wọ́n bá rí fóònù, irú incident báyìí, fóònù yẹn, number one, ẹni tí Mohbad tó bá sọ̀rọ̀ last, wọ́n máa kó àwọn tí wọ́n máa scan fóònù yẹn tó jẹ́ pé ní oríṣiríṣiríṣiríṣi lára nǹkan tèmi kọ́ ni. Àwọn tó dẹ̀ mọ̀, tó ní òye nípa ẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ń wá, wọ́n mọ̀ nǹkan tó máa rí, wọ́n mọ̀ nǹkan tó máa go for. Yàtọ̀ sí pé nǹkan tẹ́ ẹ rí pé ok, èèyàn rí fóònù yẹn lóòótọ́, wọ́n wá lè open ni, wọ́n access ẹ̀, wọ́n rí information, gbogbo fingerprint tó wà lórí fóònù yẹn, gbogbo ẹ̀ náà máa mú. Tí ẹlòmíì tí ò ń ṣe Mohbad tó bá tẹ fóònù yẹn, gbogbo ẹ̀ náà máa discover. Yẹn forensic ló ń pè, tí ò dẹ̀ ń ṣe pé àwa náà àkàwé débẹ̀ àbá àlóye, gbogbo ẹ̀ la lóye. But gbogbo tá à ń sọ̀rọ̀, gbogbo kò sẹ́ lórí alábàáhùn sẹ́ẹ̀. Àní kí la níjọba fún? Gbogbo wa kọ́ ló máa pè ní president, gbogbo wa kọ́ ló máa pè ní governor, gbogbo wa kọ́ ló máa pè ní police officer.
Bẹ́ẹ̀ni.
Kí la ní wọn, kí la yàn wọ́n síbẹ̀ fún tó bá ṣiṣẹ́ wọn? Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń dàbí pé bóyá alátẹnumọ́ àbí kí la fẹ́ gbà ń bẹ̀. We are fighting for our right, what belongs to us. It's our security, it's our safety, it's protection of life and property. We are not asking for too much. Tó bá di lọ́la, àfẹ́ pé irú ẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọ kankan mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé ni, àgbà ni, arúgbó ni, ọkùnrin ni, obìnrin ní, àfẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí anybody mọ́. We should put a stop to it. Even ṣe rí àwọn ìlú tó jẹ́ pé wọ́n ń gbìyànjú táwa ń wò ní àwòkọ́ṣe, crime ò dúró, crime ń lọ, but pẹ̀lú pé bí crime yẹn ṣe ń ṣẹlẹ̀ lójoojúmọ́, wọn ò give up. Ayé bọ̀bọ̀, wọ́n tẹ̀lé, they follow the crime. Ẹ̀bùn wọ́n ṣe case kan lọ́wọ́ níbí báyìí, Tó ń ṣe fún former president wa, ẹni tó jẹ́ number one, wọ́n bá fi dán lọ́wọ́ báyìí, tó ń ṣe oversight, tó ń ṣe briefing lórí ẹ̀ pé kí ni àwọn nǹkan tí wọ́n rí, ṣé wọ́n ti rí signal ni, ṣé wọ́n ti rí lè, ṣé wọ́n ti wọ́n. Ibi tá à ń pè nílùú nìyẹn. Wọ́n níbi tí òfin ò bá sí, ẹ̀ṣẹ̀ ò ní síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ṣe àṣemáṣe ni a fi ní constitution, ní rule of law fi wà. Tàbá wọn ń ṣàṣemáṣe, tá a bá ń ta sọ pé a fẹ́ fi ṣe àríkọ́gbọ́n fún àwọn èèyàn, tá a bá mú lò, then kí ni nǹkan tá à ń sọ? À ń fáwọn èèyàn láàyè láti sọ pé òkè ń tẹ̀ ń ṣe, ẹ máa ṣe nìṣó, ẹ máa ṣe lọ. Àbí à ń sọ wípé àwọn tí wọn ò léèyàn àbí tí wọn ò lówó or the less privileged, àwọn nìkan ni kíyà máa jẹ, àwọn nìkan lòfin yẹn wà fún. Àwọn tó lọ́lá, tó lórí ọ̀fẹ́, òfin yẹn wà fún. What are we preaching? Ṣebí gbogbo àwọn ọmọ ìjọba wa, ṣebí gbogbo wa lájọ wà ń dálẹ̀ ń bí báyìí? Ṣebí wọ́n rí bí nǹkan ṣe ń operate? Some of their children too, wọn ò lè jáde kó sọ̀rọ̀ because inú wọn ò dùn sí bọ́n ṣe ń operate, wọ́n ṣe ń rọrùn ìjọba wa ní Nàìjíríà. Kí ló wà nínú common phone tí a wá for 9 months tí a lè trace pé fóònù lélẹ̀ ayé bọ̀bọ̀? Phone is just one exhibit. Phone is just one exhibit, and fóònù tá à ń pariwo yìí gan, ó lè má jẹ́ pé òun gangan ló máa lead wá síbẹ̀, but it's one of the exhibit. Ẹ gba nǹkan tí mo sọ fún yín.
Yes. Bẹ́ẹ̀ni.
Because ṣe ráwọn tó máa fẹ́ perpetrate evil, ẹni tó fẹ́ ṣàìdá, gbogbo ohun tó máa fi ṣàìdá yẹn, gbogbo ẹ̀ ló mọ̀. Èyí tó mọ̀ kó máa ti tètè detect ẹ̀hún, gbogbo ẹ̀ ló mọ̀. Sọ́rọ́ tí mo sọ yẹn, kí
Ó yé wa.
Àgbọ́yé
ló dé tó jẹ́ pé later là ń gbọ́ pé bóyá ìwọ̀n wọ́n gún Mohbad pa ni? Ibi táwọn afọkàn sí ọ̀tọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Later la gbọ́ níbi tó ń gbé tí ń sọ̀rọ̀ pé ẹ ṣèbí wọ́n ní kán fẹ́ nìkan ní kinní ni. Ẹni tó jẹ́ ìyàwó olóògbé ó sọ, ìyá Mohbad ó sọ. Ẹ máa wo pé kò síbi tí téèyàn bá fẹ́ ṣàìdá, ẹni tó fẹ́ ṣàìdá tí mọ̀ bóun fẹ́ ṣàìdá, ẹni tó fẹ́ ṣe é sí ni ò mọ̀, ẹni tó dẹ̀ fẹ́ ṣe é sí gbà míì lè mọ̀ òkú má mọ̀nà tó máa bá gbá jáde.
Bẹ́ẹ̀ni.
Òun ní ti Mohbad, Ọlọ́run rán Mohbad wá ni, ó ti fi ìfihàn hàn án.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ gbogbo àwọn fídíò, gbogbo àwọn recordings tọmọ yẹn ṣe, wọ́n lé òun jọ́ tó ń le, ah, lágbájá báyìí wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí lọmọ yìí ṣe? Gbogbo àwọn kinní yìí ló wà nínú fóònù tó jẹ́ pé ó máa lead sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad tó fi dé point of death. Ṣé kájẹ̀ wá sọ pé wọn ò ti ń rí fóònù ayébọ̀bọ̀, iCloud ńkọ́? Nǹkan tẹ bá wá tì tẹ́ ẹ̀ lè rí, òun náà fi lọ fi sí iCloud.
iCloud, bẹ́ẹ̀ni.
Àwọn tó dẹ̀ ṣe wọ́n lẹ́ni òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser.
Òun ló ṣèrè sá, bẹ́ẹ̀ni.
Pé nǹkan kan lèèyàn ṣe tí ò ní alternative, bàbá ńlá ni. Ọlọ́run nìkan ni ò ní alternative. Ọlọ́run tó dẹ̀ ṣe gbogbo kínní, òun ló fún àwọn ohun tó tá à ń lò yìí, òun ló fún àwọn èèyàn ní mímọ̀ tá a fi ń lò. Kí ló wá dé tí a lo ìmọ̀ tó lọ́n fi fún wa tá a fi gbé nǹkan tó ṣe dáa? Ẹ̀kọ́ wo là ń kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Image wo là ń create fún àwọn ará àwọn tó wà ń dálẹ̀? Even àwa tá a jọ́ mọ onílùú tá wà ń dálẹ̀, image wo náà create fún wa? Ẹ ń sọ pé ká máa bọ̀ nílé, à ń gbàdúrà pé ká kéré oko délé. Ayé bọ̀bọ̀, kí la ṣe fẹ́ wálé ńgbà tí a bá wà nínú inú fo àyàfo, tá à ń rí pé àwọn tó wà nílé, wọn ò ní good security, wọn ò ní good protection for their life and their properties?
Wọ́n ò ní fọkàn balẹ̀.
Wọn ò ní fọkànbalẹ̀. Báwo la ṣe fẹ́ wálé? Kí la ṣe fẹ́ wálé? Wọ́n ní àjò lè dàbí ilé.
Ilé, bẹ́ẹ̀ni.
Ok, àjò lè dàbí ilé, fine. Àwọn òbí wa, àwọn ancestors wa tán pa òwe yẹn. Ìlú wa rich now, especially ilẹ̀ Yorùbá. We are rich in everything, not even in culture, in everything lọ́nà. Kí ló wá dé tá à ń lo gbogbo ìkẹ́ ìgẹ̀ tó lọ́n fi fún wa, ká lò sọ́nà tó dáa àti sọ́nà tó yẹ? Kí ni nǹkan tó léwu nínú pé ká rí fóònù, ká ṣe nǹkan tó yẹ ká ṣe? Nǹkan tí àwọn tó wà tó ń perpetrate kínní tí wọ́n mọ̀ ní wípé tó bá jẹ́ pé ó ṣèèṣì ni, let's assume pé allege ní kínní ó ṣèèṣì, òfin wà ń bẹ̀ now. There is power of mercy, there is power of leniency, but àní kẹ́yìn ìjọba wa kẹ́ gbé ìgbésẹ̀.
Irú ihun ẹ̀wọ̀n kì í ṣe pé àwọn èèyàn fẹ́ máa lọ ti àwọn èèyàn mọ́. For the parent ní nǹkan tá à ń sọ yìí. Ẹni tó bá ṣe nǹkan tí ò dáa, ìjìyà tó bá tọ́, ẹ jẹ́ kó fi jẹ́, so that àwọn tó bá ń worú ẹ̀, wọn ò ní tó fẹ́ worú wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé a ní ẹnìkankan lẹ́mìí òkè tí ò bá sí incident Mohbad, ta ló fẹ́ mọ Wùnmí? Ọ̀rọ̀ fóònù tá a dẹ̀ ń sọ yìí, kì í ṣe pé fóònù Mohbad yìí nìkan ni. Gbogbo ilé up till now bá ṣe ń sọ̀rọ̀ ayé bọ̀bọ̀, wọn ò ti lé Mohbad pa, wọn ò sì lè help. Àgbọ̀ pé nǹkan kan báyìí náà ti lọ ṣe, àgbọ̀ pé evidence báyìí náà ti mú jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti lọ ṣe, wọ́n lè ti ṣe táwọn ò mọ̀, wọ́n dẹ̀ ní lọ́wọ́, wọ́n dẹ̀ dára lam ìyẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó possible.
Màmá Wùnmí, bàbá Wùnmí, mi ì tiẹ̀ fẹ́ mọ ibi tí ó ní connection dé. Gbogbo ibẹ̀ yẹn wọ́n ti máa ṣe investigation ṣe tó bá jẹ́ ní ìdálẹ̀ ni. Wọ́n á ti ṣe é tán gan káwa aráàlú gan tó mọ̀. Tó bá ti ń gbọ́ pé kinní báyìí, wọ́n ti swing it kẹ́ tó mọ. Ọ̀tọ̀ làwọn tó máa mánu ilé ẹ̀ tó máa lọ sí ilé, ọ̀tọ̀ ni tó máa lọ sílé ẹ̀gbọ́n Wùnmí, ọ̀tọ̀ ni tó máa lọ sílé màmá ẹ̀, ọ̀tọ̀ ni tó máa lọ sílé bàbá ẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó bá mọ̀, ọ̀tọ̀ làwọn tó máa lọ síbẹ̀. Kí ló ṣe wá? Níbo là ń lọ tá àbọ̀kọ̀? We need to do the needful. Nǹkan tó wà nílẹ̀ yìí, àwọn tó ń bí sìn, tẹ bá fún wọn ní case, kẹ sọ story yẹn, kẹ sọ bí story fún wọn, wọn á fún yín ní ọ̀nà pé this is the way investigation tó yẹ kẹ ṣe ni result ẹ̀ lélẹ́yìí.
Nàìjíríà. Wàláì.
It's not too difficult. Ọmọ yìí lọ pọ́dún kan, ẹ jẹ́ ká sùn ká ronú. Mohbad kò ì pé 40, kò ì pé 30, kò ì pé 50. Ọmọ yẹn dẹ̀ wà nù morgue ńbẹ̀ yẹn, a dẹ̀ ń wò wọ́n. Wọ́n tàwọn Ìsẹ̀yìn ẹnìkan lásán la ṣe case ẹ̀ tì. Kí ló ṣe wá? What are we talking about? Tó bá wá yá, tó bá ní wọ́n ń jà ní north, wọ́n kọ́ àwọn ọmọ ọlọ́mọ, àwa táwa ń south á máa pariwo àwọn Boko Haram. What are we? Are we better? Ṣé a better ju àwọn tó ń ṣe Boko Haram lọ ni? Kí ni nǹkan tá à ń sọ? Ayé bọ̀bọ̀, there is more to it. Èmi ò ṣe eré fóònù tá à ń wá yìí kò rìn jìnnà.
Àárín ara wọn náà ló wà.
Àwọn ìjọba wa wọ́n bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ìjọba wa dẹ̀ ti mọ̀ ń pa ẹ̀. But tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ kan.
Ọjọ́ kan báyìí ló ń tó adé wa.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ọba tó dẹ̀ ń lé ni, tó máa ń mú ni tí kì í lé ni, òun lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ ká kọ́ lẹ́rùn ká máa wòran.
Ẹ ṣe àmì mà.
Ọlọ́run ló máa jàjà yẹn. Ibi tí ọ̀nà ò sí, Ọlọ́run máa lànà kọjá ń bẹ̀.
Àmín.
Àmì mà.
Ohun tí mo ní kí n sọ nìyí. Ẹ ṣe ayé bọ̀, ẹ ṣe gan ni, ẹ bá ń ṣe everybody.
Ẹ ṣeun mọ́ mi wá mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun. Yes ma.
Yes ma, yes ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàárín àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàárín àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ọ̀rọ̀ ní màmá wa sọ kalẹ̀ o, wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀ gan àti Àdùfẹ́. Wọ́n mú ọ̀rọ̀ kalẹ̀ o wípé fóònù yóò rìn jìnnà o, wípé táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n máa kúkú ṣiṣẹ́ wọn.
Ń gbọ́. Ẹbí òun náà mo sọ.
Ayé mighty,
Ẹ ló sà, ẹ káàbọ̀ sá o.
ayé mighty, àǹtí Àdùfẹ́,
Ẹ káàbọ̀ sà, gbogbo lé ń kí yín sà.
Àwa ni ẹ sà.
Ajibeti, Ajibeti, mo rí South Africa, ẹ lè jó kẹ kójú ẹ mọ́lẹ̀, alájò òjò ẹ jó ẹ kàn náwó ni o. Anyway, ẹ ṣe, ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe àdúpẹ́ fọlọ́run tó ṣọ́ wọn lọ, tó ṣọ́ wọn láàfíà láàfíà.
Ẹ káàbọ̀ sà. Alhamdulilayi, àdúpẹ́.
Kí n tó sùn, ẹ jẹ́ n sáré shipping one or two things lọ.
Ok sà.
Ṣé rí ìyá tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn, lágbára Ọlọ́run kò ní fọwọ́ gbọ́mọ ìsìn.
Àmín, àmín, àti gbogbo ẹ̀yin tẹ́ ń dá sétò àtàtà ń gbọ́ wa.
Àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀rẹ̀ náà àti gbogbo àtà ń gbọ́ dá sí tò wá ní fọwọ́ gbọ́mọ sí.
Àmín, àmín.
Ìyá ẹ̀ ti yànnà náà, ìyá ẹ̀ ti yànnà náà rẹpẹtẹ, ọ̀rọ̀ ẹ̀ pọ̀, ọ̀rọ̀ ẹ̀ pọ̀, ọ̀rọ̀ ẹ̀ pọ̀. Ṣé rí, mo sọ lórí program mi lọ́jọ́ kan, fóònù yẹn ti wà lọ́wọ́ àwọn people yìí. Ìgbà tọ́lọ́pàá ń ka kíní yẹn, ó ní the CCTV camera revealed that nurse came in. Níbo náà ti rí? I said it.
Ṣẹ́gẹ̀ mi sìn. So the thing has been with them, tó máa kó àwọn ọlọ́pàá lọ sí outside the country, outside Nigeria, wọ́n máa ń perform dáadáa mbẹ́. We have good police o, ẹ máa yí parọ́ tán yẹ o. Ṣẹ́rí initially tí kìíní ẹ̀ ti kọ́ ṣẹlẹ̀, they want to do a good job, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Bọ́ ìgbà tí signal wá wá náà wá mẹ́lò, tẹ́ bá tún rántí ẹni tó ka kíní yẹn sí wa lẹ́tíjọ́ kíní àná tẹ́ kó ti gbé kúrò, ṣé wọ́n ti promote ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
So gba àwọn facts tí a ní láti máa yọ jáde fúnra wa nìyẹn. Then ibikíbi tí ẹ̀gbọ́n ẹni tí wọ́n ní ó pa ní ẹni yìí, ẹ̀gbọ́n ẹ̀ tó wà lamẹ́ríkà, ẹ̀mí ìfẹ́ dára pẹ̀lú àti wọ́n máa ṣípè lórí program.
Bẹ́ẹ̀ni.
Ibikíbi ebi ẹ bá wà lẹ́ni, mò ń sọ fún ẹ, ọmọbìnrin ọmọra ẹ o, ó ní láti pe bàbá Mohbad kó lọ gba àwẹ̀, kó máa gbàdúrà lọ́wọ́ ẹ̀kọ́ náà máa kó fúrẹ́ ẹ̀ṣẹ̀ díẹ̀, kó má jẹ ìyà tó mọ díẹ̀, káwọn ọmọ ẹ̀ má jìyà tó mọ díẹ̀ kọ́. Irọ́ tó pa ọ́ bàbá ní bàbá, ó dẹ̀ parọ́ tó tún ẹ̀ mọ́ bàbá ní bàbá pé mò ń pè wọ́n, pè wọ́n, ẹ má tí ì sìn, mò ń pè wọ́n, ẹ má tí ì sìn, láì pe bàbá yẹn rárá tọ́. Òun ló da agbẹjọ́ yẹn rú, òun ló da agbẹjọ́ yẹn rú. Kó lọ tọrọ ìdájọ́ ẹ̀ṣẹ̀ gidi o, kó lọ tọrọ ìdájọ́ ẹ̀ṣẹ̀ gidi o. Àṣẹ ẹ̀ ṣe ló tẹ̀ ń process láti gbé àbúrò ẹ̀ kúrò lù tó ń pa bàbá ní bàbá, because máa wo kíní kan sí i pé tó bá jẹ́ pé wọ́n rí bàbá yìí ń gbà yẹn, ṣe ẹ̀ tó wọ́n ti lọ́ọ̀ṣì bàbá ní bàbá, wọ́n ti pa bàbá yìí dànù, àwọn á ti padà nù. So àwa ni mo ẹni tí ara tọ̀, irọ́ yẹn ti pọ̀ jù. Ó kò pé bàbá ní bàbá, ó dẹ̀ ló ń pèlé alẹ́ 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 alẹ́, ó ń pèlé alẹ́ alẹ́ alẹ́. Ìyá kan tún jáde nígbà náà, ìyá yẹn náà ìyá sílẹ̀ tí wọ́n tún parọ́ pé ah, olórí mi ò ń sọ bí èdè báyìí. Ẹ àkámi wọn ti sọmọ ẹni ẹ, ọmọ tí kú, ọmọ tí kí lọ́kàn gbogbo táwọn ìyá yẹn gbọ́ ni náà. Ìgbà táwọn ìyá wa gbọ́ tó ọ̀rọ̀ sí mi ò rírù ìyá yẹn náà kó tó bọ́ tà ń wá ní ẹ má bínú o, nǹkan táwọn gbọ́ lẹ́nu wèrè tó wà lamẹ́ríkà làwọn èso báyìí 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 lọ́wọ́ bẹ́ẹ̀. Ìyẹn tó wà bẹ́ẹ̀. Another point again, tí yẹ kí ọlọ́pàá rẹ̀ ṣiṣẹ́ dáadáa, let them just go and pick Sam Larry and torture Sam Larry. Phone call Sam Larry gbà ipe, ah, bọ̀dá mi, wọ́n ti gbé sí, all case settled.
All case settled.
Who are those people? Who are those people? Kí ni yàmọ̀ àti ní láti dààmú ara tọ̀, ẹ̀kọ́ ti fojú mú wọn. All case settled. So up till now, wọn ò gbé ọ̀bọ̀n yẹn, ó dẹ̀ yan balabala káàkiri. Now ìyá olóògbé ó tún ṣe kọ́ pẹ̀lú bọ̀bọ̀ kan tó ń pè láyà pẹ̀lú bọ̀bọ̀ amúgbó ilé ìtọ́ tún ní ẹ̀ tó ń kọ́lé ní kìíní kí náà pè náà, wọ́n ní ẹ̀yẹ àbí náà orúkọ ẹ̀ náà, bọ̀bọ̀ amúgbó tó wà ní ibi àìtọ́ ló ń kọ́lé yẹn, máa rántí orúkọ ẹ̀ ṣá. Ó dẹ̀ ń confirm ẹ̀ fún wa lórí live tó ń sọ pé ó ń sọ fún bọ̀bọ̀ àyà àti ẹgbẹ́ amáwọ̀rì, ó ti jẹ́wọ́ fún un. Ọlọ́pàá ló gbọ́ ọ̀bọ̀ ẹ̀kọ́ investigate ẹ̀ pé kí ni bèbí ìjẹ́wọ́ ẹ̀ fún ẹ̀. What kind of country are we? Ṣé nǹkan tí mo sọ sí another point kan tún nìyẹn. Ṣé wo bàbá tí bàbá bá ń gbọ́ program yìí, bàbá, Ọlọ́run á dín imú ṣiṣẹ́ o.
Àmín o, àmín.
Wọn kò sígbà tí máa kàn jókòó, máa kàn wé pẹ́ ní sùúrù, kì í ṣàdìyẹ náà pa náà, ó ti ń di ọmọ èèyàn.
Ọmọ ológo.
Wọ́n ṣe wọ́n program kan recently, wọ́n fún àwọn kan láwọ̀ ní mo wò ó, mo ìgbà tó máa play orin bọ̀bọ̀ ni wọ́n tún play bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ẹ ṣé kìí ṣe program tí Ọọ̀ni of Ifẹ̀ tó fẹ́ present award?
Yes, ọ̀nà ni.
Tí bọ̀bọ̀ yẹn jó orin Mohbad ni wọ́n play.
Ọmọdé létí mi lójú ni rárá, mo ní yéé, ẹ wo good product tán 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 padà orin bọ̀bọ̀ yẹn náà kọ́ ń bẹ̀. Wọ́n ẹ wo, ẹ bọ̀bọ̀, ẹ máa ṣe program mi lọ. Bàbá Mohbad, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín sà. Àmín sà.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Wàrà máa ara wa ń fi mi ni. Ah, no, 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 no.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
A ṣe ń bẹ ní orí ètò ohun tá à ń mú bọ̀ nípa ọ̀rọ̀ ṣe fóònù kò ṣe fóònù tá à ń mú bọ̀ wípé bó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni fóònù ìdí àwárí, ìpè ipa wo ló yẹ káwọn agbófinró wa, àwọn ọlọ́pàá wa kó, iṣẹ́ wo ló yẹ kán ṣe fún tí dáàdi wa sọ pé àwọn ọlọ́pàá wa tó máa fẹ́ ṣiṣẹ́ wọn máa ṣe, torí pé aláwọn ọlọ́pàá gidi bẹ́ẹ̀ náà la ní àwọn ètò kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n àwa mọ̀ wípé lọ́jọ́ kan òjòjọ́ kan o, gbogbo tí à ń wá yìí yóò di àwárí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ṣókùnkùn sáwọn ẹ̀dá, Ọlọ́run bá òkè yóò bá wa tàn mọ́lẹ̀ sí.
yóò tàn mọ́lẹ̀ sí kedere.
Lóòótọ́ ó ti tan ìmọ́lẹ̀, Ọlọ́run bá ti mọ ohun tó ṣẹlẹ̀, àwọn ẹ̀dá ní àkànmọ́. Ọ̀rọ̀ tí bàbá wa sáré sọ nínú ìpè wọn tí wọ́n sọ pé àwọn wo award program kan, àǹtí Àdùfẹ́, èmi náà wo program yẹn. Àwọn tó bá wo program yẹn dáadáa, ah, Ẹ tó bá jábí àmọ́
Ìkúnlẹ̀ abiyamọ á gbomi lójú ẹ̀.
agbọ̀nyìn pé ẹ tó wọ́n dẹ̀ ń wá justice fún ọmọ yìí.
Ọmọ yìí.
Bàbá ò dẹ̀ ní nǹkan kan nínú program award giving tó dẹ̀ ń ṣe ń jọ yẹn. Ọọ̀ni of Ifẹ̀ tàbí tọ̀rọ̀tọ̀rọ̀ porúkọ wọn, àwọn náà fẹ́ present award fún arákùnrin yẹn tó fẹ́ fún l'award. Kó tó fẹ́ fún l'award, wọn ní ká play orin fún. Gbogbo àwọn orin alààyè tó wà ńlẹ̀, wọn à play o.
Wọn play.
Àwọn hip hop artist tó já láàyè tó wà ńlẹ̀, wọn à play ẹ̀. Orin Mohbad tó ti dolóògbé náà tún play. Orin Mohbad tó ti di olóògbé náà tún play o. Ǹjẹ́ ṣé kò yẹ kí Abọ́sẹ̀dé tó jẹ́ yẹ Mohbad kò tiẹ̀ kọ́kọ́ gba apá bí kọ́kọ́ ronú pé ẹ wá o, lóòótọ́ àti lódodo, ṣé kìí ṣe ọmọ tí ó sìn òun, ọmọ tó láàánú òun, ọmọ ológo ni wọ́n ti mú lọ?
Ronú ara ẹ̀.
Torí pé tó bá ń sọ pé aláàánú ọmọ Mohbad, aláàánú ọmọ ni. Torí tó bá jẹ́ pé mọ̀mí ni bí àwọn ṣe já wọn jù sílẹ̀ nígbà ìwé ẹ̀, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ wípé ẹ kò rí mother care, kò rí ìtọ́jú ìyá. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, nígbà tó lọ́hùn ń gbà fún ó mọ iye ẹ̀ padà, kò táyé ẹ̀ dànù. Torí ẹ̀ mo ṣe pè ní aláàánú ọmọ. Ṣùgbọ́n àwọn ti gbàgbé pé òun ti sọ ògo nù. Kò sírú nǹkan tí wọ́n lè gbé fún ìyá Mohbad, kò sírú owó tán lè gbé fún àǹtí Àdùfẹ́, kò sí irú ilé tí wọ́n tán lè kọ́ fún un, kò lè dàbí ohun tí Mohbad ò bá ṣe fún tó bá wà láyé.
Bẹ́ẹ̀ ni, níbo ló ti fẹ́ lè bá? Níbo ló ti fẹ́ lè bá?
Àní kó dọ̀là sẹ̀ kí wọ́n sọ pé ìyá Mohbad, fún akitiyan yín lórí ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe ẹgbàá ₦10 million. Tí Mohbad bá wà láyé, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ìyá ẹ̀.
Dáadáa.
Ká lọ gbé ilé duplex tó dáa jù, ká lọ gbé ilé l'Àbújá fún ìyá Mohbad pé fún akitiyan yín, ilé rẹ̀. Tí Mohbad bá wà láyé, èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ó ṣe fún yẹ.
Ni yóò ṣe fún un.
Ibẹ̀ ló yẹ kí ìyá ẹ̀ ti mọ̀ pé òun ti sọ ògo nù, òun ti sọ àánú nù, nítorí pé Ọlọ́run nìkan ló mọ inú, ló mọ òun lọ́ba rínú èdè òrùmọ̀rọ̀ kan o.
Lóde olùmọ̀ràn kan.
Ṣùgbọ́n èmi ní àrídájú pé àwọn ọmọ tó kù wọn lè láàánú ìyá Mohbad. Ẹ jẹ́ ká kọ sílẹ̀. Àwọn ọmọ náà gọ o, látàrí pé ǹjẹ́ tó bá jèmi náà ni mo lọ, ṣé bí ìyá mi ó ṣe dúró rèé, ṣé bí ó ṣe ṣe rèé?
Ṣé bí yóò ṣe ṣe náà nìyí?
Torí pé táwọn ọmọ kò bá lóye débẹ̀, ìbá àwọn ọmọ ní ọ̀rẹ́ tó máa fi òye hàn wọ́n pé ikú tí ń gbojú bẹ́ẹ̀ ni òwe la ló ń pa fún ni, pé tí irú lè ba lè ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n òun àbí bírọ́dà òun àbọ̀mọ̀ ìyá òun, tó jẹ́ pé bí àwọn ṣe ṣe rèé, tó bá jèmi ni, ṣé bí ó ṣe rí náà ni.
Òwe ló ń pa fún ni.
Òye sọ pé ọmọ tó lọ ní àánú ìyá Mohbad, òun láláàánú ẹ̀ tí ó tètè mọ̀.
Ìyá Mohbad
Tó bá rò pé àwọn ètò kù ńlẹ̀ láláàánú ni. Àwọn àdúrà kan àtàwọn òbí wa máa ń ṣe pé àmọ́ ọmọ tí ó tọ́jú ẹni.
tí ó tọ́jú ẹni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó lè jọmọ tó jẹ́ pé èèyàn tí ẹ̀ kà kún ni ó padà wá tọ́jú èèyàn lọ́jọ́ ogbó èèyàn. Ló ṣe dáa láti tọ́jú gbogbo ọmọ téèyàn bá bí, kéèyàn má fi kan kẹ́ka mi, kéèyàn má gbé sójú pé à mo nífẹ̀ẹ́ lè ju eléyìí lọ, torí pé àmọ́ ọmọ tí ó tọ́jú wa.
Kí wọ́n má sì fi kan kẹ́kan. Kí wọ́n má nífẹ̀ẹ́ kan jù kejì lọ. Lélẹ̀ lọ.
Kì í ṣe pé àmọ́ ọmọ tí ó sin wa, kò sí ẹni tí ó lè sin yẹn o.
Bẹ́ẹ̀ dáadáa.
Ẹni tí ó bímọ sáyé gan, wọ́n sin wọ́n tún ṣènáwó ń bẹ̀. Ṣùgbọ́n àmọ́ ọmọ tí ó tọ́jú èèyàn nígbà ògbó èèyàn ni ọ̀rọ̀ tí dáàdì wa sọ, tí ọ̀rọ̀ award kò ṣàwọ́ọ̀dù yẹn ló mú mi lọ́kàn pé orin Mohbad náà play ń bẹ̀. Ẹ bá rí pọ́n wọ́n fẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ o, ṣùgbọ́n gbàtà mẹ́nu lé ọ̀rọ̀ orin tí wọ́n play bí award ẹ̀ tí wọ́n play bí award yẹn pé Mohbad náà play ló jẹ́ ká tètè kú lórí ètò pé ká máa bẹ́tò lọ.
Awọ́ọ̀dù yẹn ara wọn balẹ̀.
Ǹjẹ́ lóòótọ́ la sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ náà ti rí fóònù Mohbad, ẹsẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá gbé adẹ̀ ní 50-50. Ẹ jẹ́ àwò lápá kejì ẹ pé plan B, pé ká ní pé wọ́n wá rí fóònù yẹn ńkọ́, ṣé yẹn wá túmọ̀ pé àníròótọ́ àbí àníròdodo ni?
Bàbá ńlá rọ. A rí fóònù, a rí fóònù, a máa rí justice.
Ààrẹ fóònù.
Ṣé mo wí pé tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá fẹ́ fún wa ní justice yìí, tó fẹ́ ṣiṣẹ́ fún wa, tó fẹ́ show fún wa pé báwọn ṣe jẹ́ Ọ̀rẹ́ aráàlú, táwọn jẹ́ olùdáàbòbò fún aráàlú, ó yẹ kó ti fún wa ní justice láti day one. Ẹni kí ṣàwò justice láti day one.
Ó yẹ kán ti fún wa ní justice láti day one.
Nígbà tó ọmọ kú, tí wọ́n gbé ọmọ lọ sí mọ́ṣúárì, wọ́n bàbá Mohbad ní òun fẹ́ gbọ́mọ sí mọ́ṣúárì, wọ́n ní kó lọ gba police report wa.
Wọ́n ní kó lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kó lọ gba police report.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Hello, ẹ káàbọ̀ sà.
Ah, ayé mighty.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó ga ẹkún àmójúbà Aláàjì láti orílẹ̀-èdè South Africa.
Àwa nìyẹn sá o.
Madam Àdùfẹ́ Léwì.
Àwa ni ẹ sà.
Ẹkú múlé lọ́wọ́ o.
Àwa ni ẹ sà.
Ẹ ṣeun sà.
Dídé bá James náà, ẹ bá mi kí wọn. Ó ga, ó ga.
Gbogbo ilé ń kí ń sà. Ẹ sà.
Ẹ wo, mo ti ń tà láti pè tẹ́lẹ̀, mo wá ok. Anyway, so ṣe orí ọ̀rọ̀ fóònù yẹn, ó dà pé fóònù méjì ni Mohbad ní, according to àwọn information tá à ń gbọ́ ni o. Ṣe mọ̀ 50-50 náà la dúró lé lórí o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Fóònù méjì ló ní lọ́wọ́. Android ẹ̀ ó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, iPhone yẹn ni wọ́n fi pamọ́. Meanwhile, ó dà pé ó ti wá, wọ́n ti rí, ó ti resurface. So but ibi tí iPhone yẹn wà àmọ́ tọ́lá ti padà rí iPhone yẹn, wọ́n ti máa wipe it off. So ibi tí wàhálà wà nìyẹn. The only thing they can do ni pé line tó ń lò kọ́ lọ sí carrier tó ń lò, kọ́ lọ sí forensic ẹ̀. Àwọn yẹn máa fún wọn ní gbogbo nǹkan tó wà lórí ẹ̀, especially irú kámẹ́rà nǹkan kan yẹn, gbogbo ẹ̀ máa wà níbẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, kọ́ lọ́n kó ṣàánú ní bọ́ọ̀sì mọ̀ bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ń lọ, bàbá Mohbad nìkan òun ló ń really ṣe justice.
Àmì o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá ń wà online left and right, even àwọn tó ń support bàbá tẹ́lẹ̀, wọ́n ti ń bínú jù. Àwọn èèyàn ò ní sùúrù. Everybody fẹ́ lọ, everybody fẹ́ wà ní front. Gbogbo wa ò lè gbá front now. So káwọn èèyàn ní sùúrù kan, mi mọ ẹni tó lè pẹ̀lú kan wọ́n láti ní sùúrù. Irú autopsy ń sìn, result ò tí ì jáde, wọ́n ti ń condemn ẹ̀, wọ́n ti ń sọ pé kìnìún kan ìkìnìún kan, wọ́n ní Wùmí náà ṣe tiẹ̀ lọ́tọ̀.
Káwọn èèyàn ní sùúrù.
Pé báwo Wùmí ṣe máa ṣe lọ́tọ̀? Ebi court ló grant bàbá Mohbad, Wùmí ò lè ṣe nǹkan kan náà.
Ìyẹn ni ètò tá a máa gbé wá lápá kejì.
So ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní agbára. Àwọn èèyàn wọ́n ó dà pé wọ́n ń pè àwọn èèyàn láti máa destroy case yẹn. Tí ó ń ṣẹlẹ̀ nìyẹn, because ẹ mọ̀ pé tí case bá jáde, ó máa tabalẹ̀ ataboko
Àtàkókò.
Àtàbókò.
atabẹ́yìn odi. Kò sọmọ náà ní tí ó ẹni tí ó rò gan jẹ́ ń bẹ̀, nǹkan tó wà ń bẹ̀ pọ̀ gan o. Ọ̀rọ̀ yìí pọ̀ gan o, ó pọ̀ gan, ó pọ̀ bí a ṣe ń wo yẹn lọ ló fi le tó yẹn kàn ẹ wá. Ṣé Nàìjíríà gbà ní investigate kí ló lẹ́nu yẹn?
Àbí?
First day wọ́n ti máa gba fóònù gbìrìgbìrì, wọ́n ti kó gba àwọn tó wá. Ẹ wo tí bàbá yẹn ṣe tó jẹ́ pé ó dé police station báyìí, ó gbé ọmọ lọ ibẹ̀ lẹ́ẹ̀kan ti bẹ̀rẹ̀ action. Ọlọ́pàá náà ní kó máa, ọlọ́pàá wá ní lórí rìpọ́ọ̀tì ẹ wá di dead body ní ìgbọ́rọ̀ ẹ̀rí.
Ah.
Dead body, àtẹn tó wá àtẹn tó kó wá, ẹ máa ṣe òkú kọ́sá tí mọ̀lẹ́ tí bàbá yẹn fẹ́ ṣe dẹ́ nìyẹn, because ó ti rí pé it's one against everybody. Bàbá yẹn smart. Ó ti rò kékeré lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá bẹ́ẹ̀, àwọn yẹn á ti ẹ̀ wọ́n á get mi kan tó bá fún wọn, kò fẹ́ fún wọn lára. Bàbá ṣe the right thing now, but àwọn èèyàn ò get. Wọ́n máa rò pé bàbá yẹn ń play game. Bàbá yẹn ò play game now. Ó nìkan láàrin gbogbo family ti kọ̀yìn because wọ́n ti manipulate gbogbo wọn. So ọ̀rọ̀ fóònù yẹn kò ní ìdí gbogbo ìtọ́wọ́ wá fóònù gan káàkiri yẹn, wọ́n ní ìdẹ̀ kọ́ńkàn lọ sí phone company ní ọlọ́pàá ló lè láṣẹ, ọlọ́pàá ló máa ní láti gbà àṣẹ láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá pọ̀ wá ti ṣe nǹkan kan, ẹ mọ̀ pé ọlọ́pàá ló ní right láti charge anybody lọ sí criminal court ní
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni,
Nàìjíríà. Ibi tí
Bẹ́ẹ̀ni sà.
bẹ́ẹ̀ni.
wàhálà wà gan nìyẹn. Àwọn fẹ́ kéke, wọ́n fẹ́ soft case yẹn so that wọ́n á ní ẹ àwọn ò rí reason láti gbé anybody lọ sí court pé they should go and bury him. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So iṣẹ́ pọ̀ láti ṣe fún wọ́n dẹ̀ ròyìn lọ́ọ̀yà gan, wọ́n ṣe ń threaten lọ́ọ̀yà wa, bàbá sáà yẹn, torí òun gan ti gbàṣẹ́ ìtọ́jú ọkọ tó wà pé nǹkan fi sẹ́yìn ràgò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ kí n fẹ́ràn mi láàyè kan sọ̀rọ̀.
Ẹ
Ẹ ṣeun sà,
Ẹ
ṣeun sà.
ẹ ṣeun náà dé wá sẹ káàbọ̀ sà.
má jẹ ọkọ tí Aláàjì mú bọ̀ tán o, ayé bọ̀bọ̀, ẹ má jẹ tán o.
A ti gbọ́ ọ̀nà fún iná ní o.
Torí
Àwọn náà ni o, ẹ sọ fún wọn dáadáa.
ẹ̀rù yín bà ọ́ láyé.
Àwọn ni o, ọ̀fun yín ni o.
Ẹ ṣeun sà.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ má sọ mí lẹ́nu lórí ọ̀nà fún yìí o, àǹtí Àdùfẹ́, ẹ má sọ mí lẹ́nu, ẹ má sọ mí lẹ́nu.
Ọ̀nà fún yín náà ni. Ọ̀nà fún yín ni.
Ẹ ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé A sọ̀rọ̀ nípa pé tó bá jẹ́ pé lóòótọ́ náà rí fóònù, tó bá wá jẹ́ pé wọ́n wá rí fóònù náà, kó a sọ pé ṣé òdodo lè jáde ní ibi tẹ́ bọ́rọ̀ dé ni pé òdodo lè jáde.
Bẹ́ẹ̀ ni, òdodo lè jáde.
Òótọ́ sì ni.
Ẹ wò ó, ńgbà ibi tí mo mọ̀rọ̀ lọ ní daddy wa ìbá mi tún mọ́rọ̀ tọ́tún bá mi kọjá mẹ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bàbá yìí ńgbà tó rí pé tó lọlé tó bòkú ọmọ ẹ̀ lóòótọ́, bí bàbá ṣe débẹ̀ lóòótọ́, wọ́n pe bàbá wọn lára ọmọ ìyá, wọ́n tún pè pa ọmọ ti gbádùn.
Wọ́n parọ́ lápá abẹ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò sẹ́ni tó pe bàbá pé ẹ̀lú ọmọ ti kú o.
Kú o, kò sí.
Ẹ̀gbọ́n ẹ̀ ló padà pé bàbá pé ọmọ ti kú.
Wọ́n ti pa, kò sí ẹ̀ sọ pé ó ti kú.
Ó ní wọ́n ti pa.
Wọ́n ti pa Mohbad o. Bàbá dẹ̀ lọ.
Ah, ilé ayé.
Bàbá débẹ̀, bàbá bá òkú ọmọ lábẹ́ staircase. Ọmọ tó ní fún tó lè kọ́ná, celebrity for that matter o.
Láìsókò ẹran.
Billionaire o, for that matter o. Wọ́n mú ọmọ yẹn, wọ́n gbé sábẹ́ staircase.
Láìsókò ẹran, Láìsókò adìẹ.
Wọ́n ti fárun orí ẹ̀, wọ́n ti fárun orí ẹ̀, wọ́n ti fá gbogbo nǹkan tó ń jẹ́nu lára ẹ̀, wọ́n ti ẹ̀ ń bá mọ́ ẹ̀.
Àfa wà ń bẹ.
Wọ́n gbé sábẹ́ staircase.
Lọ́ọ̀yà wà ń bẹ. Kí náà ṣe níbẹ̀?
Wọ́n bá àfa, wọ́n bá lọ́ọ̀yà.
Kí náà ṣe ń bẹ?
Wọ́n bá àwọn PA Davido.
Kò sí dókítà ń bẹ o.
Dókítà kẹ̀. Wọ́n bá PA Davido. Nígbà tí bàbá máa wọnú lé, bàbá bá ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Ẹ̀jẹ̀, fresh blood.
Bàbá padà wọ pálọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló pọ̀ ọmọ yìí gangan gangan? Ìbéèrè tí bàbá béèrè lọ́wọ́ yín nìyí: kí ló pọ̀ ọmọ yìí gangan? Ẹ̀jẹ̀ wà lórí bẹ́ẹ̀dì, kí ni lọ́ọ̀yà ń ṣe? Kí làwọn àfa ń ṣe? Ọmọ òun kú ẹ̀ pé òun bàbá ló da statement tó máa jábọ́ lẹ́nu ìyàwó bàbá. Ẹ ṣáà gbé kẹ́ ẹ lọ rú òkú ẹ̀, ẹ gbé kẹ́ ẹ máa gbé lọ lù yín, kẹ́ ẹ lọ wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n torí pé bàbá yìí jẹ́ bàbá tó ní ọpọlọ.
Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn ṣé ò fẹ́ dàbí sẹ́tọ̀? Bàbá ẹ gbé ẹ lọ ró òkú ẹ.
Set up náà ni. Ẹ ṣáà máa gbé lọ lù yín direct. Báwo lòun ṣe mọ̀ pé wọ́n rọ̀kú nílùú wọn tó ṣe jẹ́ pẹ̀lú wọn ló ní kó máa gbé lọ direct?
Nínú wọn. Ẹ imagine pé kí bàbá náà wá gbé ọmọ yẹn pé àwọn ń lọ lú àwọn káwọn ọlọ́pàá wá dá dúró lọ́nà.
Nǹkan táwọn wí ìkọlà mọ̀ máa wí.
Wọ́n wá wọ́n á rògbò ẹ pé ó pọ́ ọmọ ẹ tán.
Ṣe mọ̀ pé láti bẹ̀rẹ̀ Láti bẹ̀rẹ̀ gan, tó bá jẹ́ pé wọn ò dé bàbá yẹn mọ́lé, bàbá yẹn náà sásálà fún ẹ̀mí ara ẹ̀.
Kí ló fẹ́ lọ fòkú ẹ̀ ṣe?
Ṣe mọ̀ pé bàbá ti kú? Torí oríṣiríṣi ọ̀nà náà ti gbé gbà kí bàbá yẹn fi kó sákóló wọn, ṣùgbọ́n Ọlọ́run ọba tí bàbá yẹn ń sìn ó ń yọ. Bàbá ò ṣe mí ní kò ṣe méjì, ó gbọ́mọ, ó di mọ́ṣúárì.
Gbogbo wọn lọ police station.
Pé kóun ẹ̀ bá mẹ́, wọ́n ní kó lọ gba police report wa. Ó tún dé station, àwọn yẹn tún ní.
Wọ́n làwọn abẹ fún over 3 hours.
Yes.
Gbogbo tó bá yẹn dẹ̀ plan, gbogbo game tán gbá ni pé ah, tán bá ti rúkùn police station, wọ́n ti gbogbo àwọn ọmọ lé.
Wọ́n lé.
Bàbá yẹn ní dẹ̀ sọ pé n tó wọ́n expect àwọn ọlọ́pàá ni pé ta ló kú, ta ló pààyàn, gbogbo ẹni tí ẹ tẹ̀ wá ń bì náà ẹ̀ lè lọ lé o.
Gbogbo ẹni tó tẹ̀ wá mẹ́kọ̀ọ́ sẹ́ni tó máa lọ. Bàbá ní include àwọn fúnra àwọn gan, àwọn expect kọ́ ti àwọn mọ́lé. Ẹ wá fún bàbá yẹn ní anything, ẹni kí bàbá máa gbókù lọ. Mi ì gbọ́ rí látọjọ́ tí mo ti délé ayé pé wọ́n ń gbókù dé station.
Bàbá ní pé àwọn fẹ́ kọ statement bọ̀ pẹ̀lú situation tó ṣẹlẹ̀ sáwọn.
Àwọn ò lè kọ́, wọ́n sì bá wọn kọ́.
Àwọn aṣọ fọlọ́pàá tó wà níbẹ̀ pé kó bá wọn kọ́, ó bá wọn kọ́ tán, àwọn sign bí táwọn ti sign, lọ́lọ́pàá kan ti jáde nu yàrá kejì tó sọ pé gbogbo táwọn kọ yẹn pé kò sí police report.
Kò sí police report, káwọn máa gbókù lọ. Wọ́n wá ní kí bàbá yẹn máa gbókù lọ.
Ǹjẹ́ ọlọ́pàá tó jáde tó ní pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, ǹjẹ́ tálámọ̀ tó pé ọlọ́pàá yẹn?
Òun náà níṣẹ́ mọ̀ pé èyí tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn ò tí ì gbọ́n kankan, ìyẹn ti ṣiṣẹ́ normal normal pé bó ṣe yẹ kó rí Ìyẹn ti ń ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n èyí tó wà nílé òun ti gba formation pé má kọjá yìí ẹ o, nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ o.
Ìyẹn ṣiṣẹ́ bó ṣe yẹ kó rí nìyẹn tí ń ṣiṣẹ́ yẹn o. Wọ́n ti gba, wọ́n ti pè wọ́n pé báyìí báyìí ni o, ó yá.
Àwọn làwọn wà ń bẹ́ẹ̀ o. Àwọn làwọn wà ń bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ.
Police report.
Ìyẹn náà dẹ̀ ọ̀gá tó tún jẹ́ sẹ́ni tí ó ń ṣiṣẹ́ lọ tẹ́lẹ̀, ó dẹ̀ bọ́ síta, ó jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tó jọ.
Ǹjẹ́ àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ ti gbàgbé pé ilẹ̀ lè ṣùgbà ẹnikẹ́ni nígbàkúgbà ni?
Àwọn náà kí ẹ̀.
Wọ́n ti gbàgbé pé àwọn lè dé bus stop wọn ní ìsìn káwọn sọ̀kalẹ̀ ní ọkọ̀ ni.
Ṣé rí àwọn tá à ń sọ yìí, wọ́n nígbàgbọ́ ní Ọlọ́run jù wá lọ. Kí n tún gbé yín dé ẹgbẹ́ kan mẹ́rin.
Ipe kò sí ipe nípa ìfẹ́ olùgbàlà kí yóò sì nǹkan.
Wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n mọ̀ pé ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ń wò pé àwọn ti máa ṣe náà, àwọn ti ṣe táwọn máa ṣe, kò sí nǹkan kan tó lè yí padà. Àwọn tún wá nígbàgbọ́ pé tọ́lọ́run bá máa gbẹ̀san, ikú ló máa fi bọ̀ àwọn láṣìírí. Táwọn bá dẹ̀ ti kú, àwọn ti kú, àwọn ti kó gbogbo ẹ̀jẹ̀. Lẹ́yìn táwọn bá wá kú tọ́kọ́ máa sọ pé "Ah, àṣírí tú, àṣírí òtù." Iye àwọn ti fi kú, àwọn Ọlọ́run ti fi kú yẹn, ó ti fi bàṣírí àwọn. Bàbá yẹn gbé gbèsè tó yẹ kí bàbá yẹn gbé.
Ó gbé gbèsè lọ́nà tó tó àti tó yẹ.
Lọ́nà tó tó àti tó yẹ, ṣùgbọ́n nígbà tí wọ́n dẹ̀ fún, kí ni bàbá máa ṣe? Wọ́n ní àwọn àgbàbọ̀, wọ́n ní kinní kan ní kí màjèsí tójú òbí ẹ̀rọ ọ̀run alákejì. Bàbá wò pé kí ló máa ṣe, kò ṣáà ní máa yan òkú ọmọ ẹ̀ jẹ, kò sì ní gbòkú ọmọ sílé kó máa jírí lójoojúmọ́. Bàbá sì ó sì release òkú fún wọn pé òun rèé, ẹ lọ ṣe bẹ́ẹ̀ bá ṣe máa ṣe. Wọ́n sì lọ bò mọ́lẹ̀. Bàbá yóò tẹ̀lé wọn lọ bò mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni wọ́n bá wọn débẹ̀.
Wọ́n sì lọ bò mọ́lẹ̀ ibi tó yẹ káwọn ọlọ́pàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣẹ́.
Ní bí bàbá yẹn ṣe sọ pé ẹ̀jẹ̀ wà lórí bẹ́ẹ̀dì àti ibi tó gbé òkú ọmọ yẹn sí, àti wípé àfà àti lọ́ọ̀yà tó wà ń bẹ̀, kí nìkan tí wọ́n wá ṣe mẹ́?
Ipe kí ló jẹ yẹn tó wà ń bẹ́ẹ̀
Normal normal, téèyàn bá sick náà, wọ́n lè treat ẹnu lé bọ̀. Ẹni tó yẹ kéèyàn bá ń bẹ̀ ni nurse àbí doctor ló yẹ kéèyàn bá ń bẹ̀.
àwọn àti dókítà.
Kò kí ń ṣe lọ́ọ̀yà, kò sí nǹkan tí lọ́ọ̀yà wá ṣe. Ọjọ́ yẹn náà làwọn ń gbọ́ pé Mohbad ti ṣe will ẹ̀ lẹ̀, là ń gbọ́ pé ó ti ṣe will lẹ̀. Ṣó ṣeé ṣe ni ẹni tó sọ pé kò kí ń lo fingerprint, ó ṣe wá jẹ́ pé ńgbà tó kú tán ló bẹ̀rẹ̀ sí lo fingerprint? Ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn. Bàbá yẹn ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, bàbá yẹn report, ṣùgbọ́n wọn ò gbégbèsè lé lórí. Nígbà tí baálé ẹ̀kọ́ tún wá jáde, ó lóun baálé àdúgbò bí tó sin Mohbad sí. Ó ní bàbá Mohbad wá bá òun bóun fẹ́ sin ọmọ ní òru. Ibẹ̀ ni gbogbo wọn ti ń kọ́kọ́ gbé bàbá yẹn ṣe pé àmọ́ wípé bàbá yẹn kò sí nǹkan tó jọ nǹkan tá à ń gbọ́ là ń ṣiṣẹ́ lé lórí. Òun náà ṣe máa sọ wípé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì.
Àṣé kò tiẹ̀ lọ, àṣé bàbá Mohbad tiẹ̀ lọ bá bàbá yìí kankan.
Bẹ́ẹ̀ ni, nígbà táṣìírí tún wá padà tún pé bàbá Mohbad ò lọ bá anybody. Ṣé kí ló yẹ kó ṣe fún irú bàbá yẹn? Ṣe bó yẹ kí bàbá yẹn wà custody?
Ṣé bí ẹ̀ka gbé ni bẹ́ẹ̀ ni,
Àwọn tó fi ṣẹ́ran, ó yẹ kí bàbá yẹn jẹ́wọ́ ohun gbogbo wọn kọ́ dẹ̀ gbé wọn. Kí wọ́n máa yín èkánná lẹ́yìn ẹsẹ̀ bàbá, wọn máa dédé ọ̀dọ̀ bàbá yìí débi pé wọ́n á jalè èkánná.
látàrí pé ìbanilórúkọ jẹ́, torí pé tí ọ̀pọ̀lọpọ̀ bá tún ní sùúrù ni wọ́n lè fi jàǹbá ṣe bàbá Mohbad pé àìtẹ́ tí ló ń bá wọn pé kán tètè fún ilé ìfẹ́ sin ọmọ.
Bẹ́ẹ̀ ni, everybody ti ń ṣépè, everybody ti ń sọ̀rọ̀. Gbogbo àwọn tó support Mohbad tọ́jọ́ jẹ́ àwọn comedian yẹn níjọ́ tó ṣàfẹ́sìn Mohbad, àwọn comedian yẹn wà ń bẹ̀, tí gbogbo wọn wà ń bẹ̀ tó lọ,
Ojú òpó wà ṣíṣe o fún ẹ̀yin tí a bá fẹ́ pè wọlé fún sàǹdà sí i.
tí gbogbo wọn lọ síbẹ̀. Ṣùgbọ́n gbà tó padà rí kókó tí gbogbo wọn ò pa àṣẹ bàbá gan tiẹ̀ ló wà ń di ikú ọmọ ẹ̀, àṣẹ bàbá gan ló pọ̀ ọmọ ẹ̀, gbogbo wọn yẹra.
Kí wàá la wá lágùn lè lórí
Kí wàá làwọn lágùn lé lórí. Àṣé nǹkan táwọn òun ní àwọn ṣe máa sọ pé ká máa yára láti gbọ́rọ̀, ká máa lọ́ra láti fèsì, ká lè máa tọrọ dáríjì ká tó máa ṣe nǹkan kan. Mùsùlùmí ní kinní yẹn o, tó bá kẹjọ wá bẹ́ẹ̀ gan pé kò bá wọn dájọ́ kó tó sọ ẹni tí wọ́n ní astagfirullah lórí ọ̀rọ̀ táwọn fẹ́ dá yìí o, Ọlọ́run kó dáríjì àwọn, kó dáríjì ẹnu àwọn, torí wọ́n gbé wá ní nǹkan tó sọ làwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, àwọn ò mọ̀. Ọlọ́run ọba nìkan lọ́ba tó mọ bí gbogbo ẹ̀ ṣe lọ. Wọ́n á kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn pé astagfirullah lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mùsùlùmí ní kinní yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ń gbà yẹn, oníkálukú náà kàn ń gbé akànṣọ nǹkan tá à rí, akànṣọ nǹkan tá à rí, à ń blame bàbá duty nǹkan tá gbọ́. Táwọn ọlọ́pàá bá fẹ́ fún wa justice, gbogbo bíbá ló yẹ kó ti fún wa justice
pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti là kalẹ̀ yìí.
pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ yìí. Àmọ́ wọn fún wa, wọ́n fail wa.
Ẹ kúrò lẹ́ máa Alájà Animaṣahun, ẹ káàbọ̀ máa sórí ètò.
Ẹ kúrò lọ. Ayé Canadian.
Àwa nìyẹn mà.
Ẹ máa ń kára jẹ́ ọ́ káàbọ̀ o.
Alájì ń gbọ́ o.
À ń fi tó ti ń fùlù bọ́jú o.
Àbí o.
Ẹ bá ń kí wọn o, ẹ bá ń kí DJ Babjé náà o.
Gbogbo lè ń gbọ́ mà.
Kọ́yà sanwó bùdù kẹ́ńtọ́rọ́ kìjẹ̀bú o.
Àbí.
Àǹtí Àdùkẹ́, mo kẹ́yìn náà ń bẹ̀ o.
Yes ma.
Ẹ kú àtàárọ̀ o.
Yes ma.
Èmi náà ní kémi náà wọn fi tèmi náà díẹ̀ náà kún ni.
Ẹ bá a dá sí mọ́mì.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ náà. Àwọn èèyàn sọ̀rọ̀, àwọn kú tó wà ní Amẹ́ríkà ní tó ń pè ní grandpa, àwọn náà sọ̀rọ̀. So ṣé mọ̀ ohun tó yẹ kí ọlọ́pàá ṣe ni gẹ́gẹ́ bá dẹ̀ ṣe sọ, òótọ́ ni Mohbad kì í ṣe fóònù kan ló ní. Ó ní fóònù, máa ní fóònù, bó lè jẹ́ mẹ́ta gan sef, àti gbogbo ẹ̀ náà ló máa ní lọ́wọ́, everything ló máa ní. Having said that, àwọn ọlọ́pàá ti ní kan lọ́wọ́ rẹ̀ dìnà tọkàn wọn tọkàn fowó ẹ̀ mọ́ra wọn. Èyí tí Àṣànà lọ mú tó lọ gbà lọ́wọ́ kínní ìyẹn, ó lè ti da gbogbo ohun tó wà lórí ẹ̀, kó ti dànù, kó ti wipe it off. But having said that, network provider wọ́n bá débẹ̀, àbí tó bá tún ti lọ, tó tún ti lọ fún wọn lówó lórí àpò bí MTN ní bí whatever ni. So àwọn yẹn lè gbé gbogbo information tó wà níbẹ̀ jáde. And gbogbo ìjùlọ ọlọ́pàá náà láti máa padà sí ilé kan. Àwọn náà ṣe ohun kan ṣe, tó bá ti ṣe ohun tó yẹ kó ti ṣe láti day one ni gbogbo ibi tá a bára wa yìí à ní bára wa ń bi báyìí. Kìíní àti níyànjú pátápátápátá kán dájọ́ ló kàn dẹ̀ máa kù. Èyí tá a kàn fi ń ṣe gbogbo eléyìí tó ń dà wá ríboríbo yìí, ọwọ́ wọn ni gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Anyway, kò yẹn náà lèmi náà ní kí n fi kún o.
Ẹ ṣeun mọ́mi wa mà alájà, ẹ ṣeun mà.
Input tèmi náà nìyẹn. Ẹ máa bá ń bẹ́tò lọ o, ẹ ṣé o.
Ètò tẹ́ fẹ́ jẹ́ o jọ̀mọ́.
Bye.
Bí mo ṣe mọ́rọ̀ mi lọ, Láti bẹ̀ yẹn, wọn ò fún wa ní justice mẹ́. Ní ẹ̀yìn yẹn, àwọn nǹkan míì náà tún ti ṣẹlẹ̀ tó tún ti jẹyọ o.
Tó pọ̀.
Ìdẹ yẹn ni Wùnmí pé bàbá pé tí ọmọ òun bá kú, tí kinní kan bá ṣe kinní kan, igbá kàwé kan tó gbé bàbá yẹn ṣe pé bàbá yẹn ò máa sọ̀rọ̀.
Ìyẹn bàbá Mohbad.
Ìyẹn bàbá Mohbad. Ìdẹ yẹn ni Kàrímọ́ bọ́sítà tó ní ẹ̀ òun ti pé bàbá pé kó má sin àwọn ọlọ́lọ́ sin ọmọ o, àwọn ọlọ́lọ́ ṣe gbá, àwọn ọlọ́lọ́ ṣàwo. At the end of it, àṣírí padà tún pé kò pé anybody. Gbogbo wọn yẹn ló yẹ kó ti gbé o, káṣí gbà pé Kàrímọ́ ò sì bí, àmọ́ Bukky Jesse náà ṣáàsì bí wọ́n ṣàpè lẹ́jọ́.
Látàrí pé wọ́n ń bẹnu àtẹ́lu bàbá Mohbad.
Pé wọ́n ń bẹnu àtẹ́lu bàbá Mohbad. Bully táwọn gan bully bàbá yìí, ó tó kẹ́mi ti bọ́ lẹ́nu bàbá yìí tí ò bá ṣe pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Tí Kàrímọ́ tiẹ̀ yẹ rántí dáàdì wa tó pè kàn yín pé kó lọ bẹ bàbá Mohbad látàrí àwọn irọ́ tó ti pa mọ́ bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Látàrí èpè tó ti ṣe, kó lọ bẹ bàbá yẹn, torí tí bàbá yẹn bá dákẹ́ tí ò sọ̀rọ̀, adákẹ́jà lọ́lọ́run, ẹlẹ́dàá bàbá yẹn yóò padà jà kan, torí àwọn tí ò bàbá yẹn ò ṣe ni Kàrímọ́ ń pè mọ́ bàbá yẹn.
Bẹ́ẹ̀ni, ìdẹ̀yìn yẹn káàtì ẹ̀ ní wọ́n fún wa justice láti ibẹ̀ yẹn náà pé wọ́n tún dà yẹn náà nù. Ẹni tó ẹ̀ ń bá mu Mohbad, Darosha, ok, àbúrò yẹ ẹ̀ ní lóòótọ́, pa ẹ̀ tún ni òun ló ẹ̀ ń bá mi. Kí ni audacity àbí right tó ní láti ẹ̀ ń bá mọ̀ kú? O kì í ṣe doctor, o kì í ṣe nurse. Even doctor àti nurse gan tó bá fẹ́ ẹ̀ ń bá mọ̀ kú sílé pé bóyá àwọn olókùú ní Muslim ni wọ́n máa sin ní aago 4.
Ibo ti padà jáde ní police station tó sọ wípé Gbogbo tó táwọn ètò tó ṣe lórí ètò tí wọ́n lò èyí pé òun ló ń bá mọ̀ kú pé wọ́n á kí àkáǹtì oní pé kì í ṣòun pé àdúrà ni, àdúrà sí wa ń bẹ́ẹ̀.
Tó tún sọ pàdúrà ni.
Wọ́n pe bàbá Mohbad wà bẹ́ẹ̀, Dàrúsà wà ń bẹ́ẹ̀, ìyá Mohbad wà ń bẹ́ẹ̀, àdúrà wà ń bẹ́ẹ̀, wọ́n ládùúrà ni.
Wọ́n tiẹ̀ tó ní pé wọ́n pè ó já ó wá sí police station. Ṣé mo pé ó ti tó bí oṣù mélòó kan tọ́lá yẹn ti ń jàrùn rẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ lọ sí police station, kó tó lọ sọ èyí tó sọ yẹn. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ gbùgbùgbù tán ní òun ló ẹ̀ ń bá àmọ́ ẹgbẹ́ kàwé kan, ǹjẹ́ sáwọn ọlọ́pàá pè àbí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò? Wọn ò rí yẹn, ó da ìyẹn tún lọ bẹ́ẹ̀. Ó tún wá lọ sí station bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó tún wá ń sọ níbẹ̀ pé àdúrà ló ẹ̀ ń bá mọ̀ kú. Wọn ò máa rí nǹkan kan ṣe fàdúrà. Ṣáàdúrà jẹ́ doctor ní àbújá nurse? Ṣé mo pé from there ó yẹ kó lè fún wa evidence, kó lè fún wa ní justice mẹ́yẹn náà. Wọn ò rí fún wa. Ẹ tún jẹ́ ká wo bí kámẹ́rà nulẹ̀. Ó ní kámẹ́rà wà nulẹ̀ yìí, ṣùgbọ́n gbà tẹ́yìn máa sọ ẹ ní kámẹ́rà ò dá, àbóyá kámẹ́rà ò dẹ̀ sí mbẹ̀ ni wọ́n sọ. Ṣùgbọ́n ní ọkọ̀ àwọn ọlọ́pàá àti ní ìdí iṣẹ́ wọn, wọ́n mọ̀ pé kámẹ́rà wà nulẹ̀ yẹn, tó dẹ̀ mọ̀ pé kámẹ́rà yẹn exist. Wọn ò fún wa justice láti bẹ̀ o. Ẹ tún wo ọ̀rọ̀ lé, wọ́n ní Mohbad kan ló nílé, ó rent ẹ̀ ní. Gbàtàṣírí máa tútú, wọ́n tún mọ̀ pé òun ló nílé. Ṣé kò yẹ kọ́lọ́pàá pè lẹ́jọ́ àsìyàwó pé kí ló dé tó, kí ni nǹkan tó ní tó fi purọ́ pé bọ̀bọ́ ìkọ́ ló nílé?
Ilé ayé, ilé asán. Ilé ayé, ilé asán.
Dájúdájú ìwọ náà ní nǹkan kan tó wà mẹ́ wá sọ tẹnu ẹ. Wọn ò máa ṣe gbogbo eléyìí, wọ́n máa lè fún wa justice láti gbogbo bíbá yìí, wọn ò máa fún wa justice. Ẹ tún jẹ́ ká wo èyí tí bàbá Mohbad ń sọ, gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad wá láti ìgbà tí bàbá Mohbad wá ti ń sọ̀rọ̀, tí bàbá yẹn ti ń sọ̀rọ̀ jáde, evidence wà nù gbogbo ọ̀rọ̀ bàbá yẹn o. Bí bàbá yẹn ṣe ń sọ ló mú evidence jáde o. Wọn ò máa ṣiṣẹ́ lórí ẹ̀, wọn ò máa fún wa justice látòrí ibẹ̀ yẹn. Kí ni nǹkan tá a wá ń sọ pé fóònù? Torí ẹ̀ mo ṣe sọ pé a rí fóònù o, a rí fóònù. Tíjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ bí ológun,
Orílẹ̀-èdè Nàìjíríà.
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bí wọ́n ṣe ń pè wá pé àwa ni head of Africa, ó yẹ kí a ti rí justice. Ghana táwa ń bíbà yìí gan, kò gbọ́dọ̀ jẹ́ Ghana ní irú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀. Wàláì, case yóò lé lóṣù kan tí justice máa ti jáde.
Àwọn ìpè fẹ́ máa wọlé, ṣùgbọ́n wá dà pé network yẹn ó ń ṣe bákan méjì díẹ̀. Ẹ jẹ́ ká wò níṣẹ́jú díẹ̀ sí tí torí pé àsìkò gan ti ń tó láti kásẹ̀ Ètò ti apá kìíní lẹ̀.
tó lẹ̀.
Apá kejì ó máa gbóná ranran o. Bẹ́ẹ̀ ni, apá kejì ó máa gbóná ranran. Mò ń bọ̀.
Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú, ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wò ẹ́ tó ń dunnú, ojú yìí ò ní.
Àwọn tó wà lórí ìlà pátápátá tó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti kí ọjọ́ tí àsìkò tí ń tó láti di pé kò tí ì rebi àná, àṣẹparí apá kìíní ni.
Mo ní ọjọ́.
Ọjọ́ tí ń rebi ọjọ́ ń rebi àná, ṣùgbọ́n a sì wà lórí ètò torí pé láìpẹ́ láì jìnnà nísìn a lọ a parí ti apá kìíní kó tó di pé a ó tètè padà wọlé fún ti apá kejì. Ẹ mọ̀ pé látàrí pé ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta díẹ̀ tí a ti wà lórí afẹ́fẹ́ tó di pé ti gbóhùn wa, ṣùgbọ́n àwa gan ti dé tán báyìí àti gbáradì kó tó di pé a mọ̀ fi ètò rọ̀ sí apá bí yìí. Àti Àdùfẹ́, jẹ́ ká ẹ kí àwọn aráalé.
Ó ní ó ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú àìbínú ìfẹ́ tẹ̀ ní fún wa.
Ìyẹn àtọ̀fẹ́ ẹ mọ̀ níyẹn mọ́ lọ lọ́bẹ̀ ṣé tó pé mo wá mi lẹ̀ ń dá yẹn lẹ̀ ń sọ̀rọ̀ yẹn lẹ̀ ń sọ̀rọ̀ ọbẹ̀.
Torí ọ̀nà fún iná ni.
Ẹ bẹ ṣe ń sọ pé oníyẹn ṣe ọlọ́bẹ̀ lọ́nà fún mi ń dá tó tó tó.
Ẹ má wọrí, òun náà ni màá ṣe tí má ti ń kúrò lórí ètò báyìí, mò ń lọ gbé ṣùkà náà ni kí wọ́n lọ bá yín ṣe ọbẹ̀ òṣìkìsì àbí kí bá yín ṣe.
Ìyá ayùn lẹ́nu rẹ̀.
Kí bá yín ṣe ọbẹ̀ kókò. Ọbẹ̀ kókò.
Ọbẹ̀ kókò kí ọmọ jà o.
Iyọ̀ ò lè ja ẹ mọ́, màá bá yín fẹ́ gùsí díẹ̀ díẹ̀ sí.
Pẹ̀lú wẹ́dà tó tutù yìí, ẹ fẹ́ kẹ́jẹ́ káta àtàrò sọ̀nbọ̀ Sọ̀nbọ̀ ní kẹ́ ẹ lò kó ìfẹ́ rodo sọ̀nbọ̀ pupa kẹ́ ẹ lò kété pé mọ́pọ̀ lójú ẹ̀.
Ó ta yẹ́rìyẹ́rì. Ẹ mọ̀ pé ọbẹ̀ kókò náà, èèpo ń pọ̀ lójú ẹ̀ tó tó ní.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa látàárọ̀, bó tẹ̀ jẹ́ pé ọ̀nà fún wọn yìí náà ni mo fẹ́ lọ mú gbámú tí n bá ṣe ń bọ́lẹ̀ lórí ètò. Ẹ ṣe àdúpẹ́, ẹ̀yin lẹ́ẹ̀ máa wá o, àwa lẹ́ẹ̀ máa bá láṣẹ Ọlọ́run ọba. Ó tó dìgbà táwọn tún máa padà wá lórí ètò ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé ìyẹn ó máa lóyin ládùn jùjùjù. Ẹ lọ fọkàn balẹ̀, kẹ́ ẹ lọ dúró tì wá, kẹ́ ẹ máa bá wa lọ. Ẹ ṣe àdúpẹ́ o, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ló ń kí yín.
A kí yín pátápátá o, gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò títí bí tí a bá dé lọ́jọ́ yìí àkókò yìí, ẹ̀yin tí ẹ ti pè wọlé pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí ẹ ti bá wa dá sétò, àti ẹ̀yin tí ẹ ráyè pè wọlé, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa pátápátá, àti ẹ̀yin tí ẹ mọ̀ padà wà látòrí YouTube alákí pé ẹ ṣe kó tó wá di pé a máa fi ètò ká máa parí ẹ̀ síbí. Ẹ Facebook wa, official Facebook wa, QH Radio, ẹ̀yin náà ẹ lọ follow wa látàrí pé gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ tí a bá sí ní orí afẹ́fẹ́ pátápátá ni ẹ ó mọ̀ bá wa rí níbẹ̀. QH Radio, capital letter ni, kò ní nǹkan kan lẹ́yìn mọ́ lẹ́yìn QH Radio, capital letter, green àti red òun náà ní kọ́lọ̀ wa. Ẹ lọ follow wa lórí Facebook page wa, official Facebook page radio station wa, QH Radio. Ẹ lọ follow wa níbẹ̀. Lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ ṣé o, lágbára Ọlọ́run ojú òní tí gbogbo wa láṣẹ Èdùmàrè, gbogbo wa pátápátá, bí àdúrà tí bàbá kan ṣe lẹ́ẹ̀kan yín pé lágbára Ọlọ́run iná mò ní jó gbogbo wa Òun ní bọ́ bàtà ìbànújẹ́ sí ẹnu ọ̀nà wa.
Àmín Ọlọ́run.
Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ QH Broadcasting House, QH Radio, Alhaji Quadri Hamza tí mò ń jókòó fún níbí yìí, orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú látàpá bí yìí, àmọ́ kíwà pé eré o, ire kàbìtì. Ká má gbàgbé o, gbogbo ẹ tiẹ̀ wà lórí ìlà pátápátá, lágbára Ọlọ́run 30 minutes a máa padà dé lágbára Ọlọ́run. Aago 5 ó kù ìṣẹ́jú kan tó máa lù gẹ́rẹ́gẹ́ níbí yìí, 30 minutes a máa padà dé. Orí ọlọ́kan òjọ̀kan a máa lọ lábẹ́rẹ́ ká lọ gbáradì fún ti ètò apá kejì látàpá bíi àmọ́ kí wàá pé ire o, ire kàbìtì.
Ètò alálùbárí.